Lọ sí ọdún kẹrin. Gbogbo wa la mọ̀ pé àsìkò tí ẹ wà yìí, òun ni ẹ máa ń lọ fún research láti parí ẹ̀kọ́ yín. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan lọ́tẹ̀ yìí o. Ẹnikẹ́ni nínú yín tó bá fẹ́ gba research, ó gbọ́dọ̀ rí pé òun ṣe ní àṣemọ́, àṣerọ̀ àti ó tún ṣe pẹ̀lú àkóyawọ́. Kí ni tí mò ń gbìyànjú láti sọ ni pé ẹnikẹ́ni nínú yín tó bá fẹ́ sọ̀rọ̀ nípa àṣà tàbí ìṣe ilẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ lọ sí orírun ìlú tí ó bá dárúkọ nípa ẹ̀. Fún àpẹẹrẹ, ìwọ tí ó bá fẹ́ ṣe ìwádìí lórí ètò ìsọmọlórúkọ, àfi kí o rí pé o dé ibi tí wọ́n ti bímọ. Bẹ́ẹ̀ ni, o gbọ́dọ̀ débi tí wọ́n ti bímọ, kí o rí bí wọ́n ṣe sọ ọmọ yẹn lórúkọ, débi pé wàá lè mọ ohun tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Á sì lè jẹ́ àkọọ́lẹ̀ tó dájú. Kì í ṣe pé kó o kà nínú ìwé o. Ẹ jẹ́ ká fi nǹkan kan ṣe àpẹẹrẹ láàárín ara wa. Ká pé bí wọ́n ṣe wà nísìnyí, kí ni tí o mú tí o bá ṣe research lé lórí?
Ọ̀rọ̀ nípa ètò ìdìbò ni mò ń ṣèwádìí lé lórí.
That's good. Ọ̀rọ̀ nípa ètò ìdìbò. Àfi kí o lọ sí ọ̀dọ̀ àwọn olùṣàkóso nípa ètò ìdìbò, kí wọ́n tọ́ ẹ sọ́nà, kí wọ́n fi wọ̀n ẹ́ bí wọ́n ṣe ń ṣe ìdìbò, ìgbáradì tí wọ́n máa ń ní tí wọ́n bá fẹ́ ṣe ìdìbò. Ìgbà yẹn ni ìwádìí tí o ṣe ló tó gún o. Àìjẹ́ bẹ́ẹ̀, kò ní tẹ́ mi lọ́rùn o. Abẹ́ṣàgà, kí ni ìwọ fẹ́ ṣe ìwádìí lé lórí?
Ẹ sà, èmi fẹ́ ṣe ìwádìí lórí bí wọ́n ṣe ń ṣe ìkómọ nílẹ̀ Yorùbá gangan.
Kò ṣe ìsọmọlórúkọ nílẹ̀ Yorùbá. Ẹ wò mí, ó di dandan kó o lọ sí orírun ilẹ̀ Yorùbá, kó o lọ síbi tí wọ́n ti ń gbé àṣà lárugẹ, kí o jẹ́ kí wọ́n ṣe ìkómọ bí a ṣe ń ṣe ìkómọ ní èyí tó dájú nílẹ̀ Yorùbá níbẹ̀. Ìgbà yẹn ló tó ṣe ìwádìí lórí àṣà àti ìsọmọlórúkọ nílẹ̀ Yorùbá.
Olùkọ́, Ọ̀ṣun Òṣogbo lèmi fẹ́ ṣe ìwádìí mi lé lórí sà.
Ìyẹn náà tún dà, Ọ̀ṣun Òṣogbo. Tí o bá fẹ́ ṣe ìwádìí lórí Ọ̀ṣun Òṣogbo, ó di dandan fún ẹ kó o dé Òṣogbo. Bẹ́ẹ̀ ni, àfi kó o dé Òṣogbo torí ibẹ̀ ni orírun Ọ̀ṣun Òṣogbo. Wọ́n á fi ibi tí omi ti bẹ̀rẹ̀ àti ibi tí ó ń ṣàn lọ wọ̀nyí, wàá lè mọ ìbẹ̀rẹ̀ ohun tí ò ń sọ̀rọ̀ nípa ẹ̀ àti ibi tó dé dúró. Ìgbà yẹn ló tó ṣe ìwádìí ẹ̀ láṣekún. Arábìnrin, kí ni ìwọ fẹ́ ṣe ìwádìí lé lórí?
Ẹ sà, mo fẹ́ ṣe ìwádìí lé lórí bí wọ́n ṣe ń hun aṣọ nílẹ̀ Yorùbá sà.
Kò dà bẹ́ẹ̀. O ò ṣe ṣèwádìí lórí Iyemọja. No, ẹ wò ó, ohun tó bá jọ ohun la fi ń wé ohun, epo ẹ̀pà ló jọ pósí ẹ̀lírí. Ṣèwádìí lórí Iyemọja, padà kó wá gba fáìlì ẹ. Mo fẹ́ kó ṣèwádìí lórí Iyemọja. Ìgbà yẹn ló tó ṣe ìwádìí tó gúnrégé. Arákùnrin, kí ni ìwọ fẹ́ ṣe ìwádìí lé lórí?
Mo fẹ́ ṣe ìwádìí lórí àṣírí ayé.
Àṣírí ayé. Àṣírí ayé ló fẹ́ ṣe ìwádìí lé lórí.
Níbo ni wọ́n ti gbọ́ wípé èèyàn kan ń wá àṣírí ayé rí? Tell me. Sọ fún mi.
Ah ah, Dèjì. Sórí, èyí wù mí, kò wù ẹ́. Ìyẹn ló kọ̀ ṣẹ̀ tí wàá fi pé ọmọ ìyá méjì wọn ò lè fẹ́ obìnrin kan ṣoṣo. It's not possible, it's never done. Nǹkan tó wù mí láti inú ọkàn mi pé mo fẹ́ ṣe ìwádìí lé lórí, ó ní that's my own topic for my project, àṣírí ayé. Now, kò di dandan kó wù ẹ́ now, àbí? And jẹ́ kí n sọ̀kan fún ẹ, oníṣẹ́ mo dọ́kẹ́ ẹnìkan ṣe rí ni, ṣé ẹnìkan ò ṣe rí ni? Tí ò bá sẹ́ni tó ṣe rí, tó bá bẹ̀rẹ̀ láti orí mi, jọ sọ fún mi, ṣé ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀? No, is there any crime pé mo bẹ̀rẹ̀?
Tó bá nìkan tó lọ fẹ́ nìyẹn, kò wá okay by me o. Wọ̀ bá mi answer question kékeré yìí. Okay, ká tiẹ̀ ní pé oníkòkò fi tipá sá, tóòrùn bá fi tipá ràn ńkọ́? I mean, bá dọ̀dọ̀ supervisor ẹ̀ tí o bá present topic ẹ̀ fún wọn, tó bá wò, ah, àṣírí ayé, kí wọ́n sọ pé, ah, akẹ́kọ̀ọ́ mi o, Mi ò fún ẹ láyè láti lọ ṣe ìwádìí lórí àṣírí ayé o. Please, my dearest friend, tell me what you are going to do.
You know me o, ó mọ̀ mí dáadáa, ó mọ̀ pé mo mọ òfin. Mo jẹ́ akẹ́kọ̀ọ́ kan tó máa farabalẹ̀ láti study òfin. I know my rights. You know, jẹ́ kí n sọ fún ẹ. Tí supervisor kan bá make attempt láti sọ fún mi pé òun fẹ́ stop mi kí n má ṣe àṣírí ayé, oh no. The next thing máa ṣe pé wọ́n á charge ẹ̀ sí court. It's as simple as ABC. Yeah. Wọ́n charge ẹ̀ sí court. It's as simple as ABC. Come on, gbàgbé ẹ̀, máa ṣe àṣírí ayé.
There is problem. There is problem somewhere, I tell you. D law.
I'm doing àṣírí ayé.
So after that, wàá lọ sí law
Let me show you something. Sorry. I just got it.
Na you sabi o.
Àṣírí ayé, àwọn kan tí máa fi rìnrìn mí nìyẹn. Just a very good it, wọ́n ló mọ̀.
Arákùnrin Adéagbo. Arákùnrin Adéagbo.
Yes, sir.
Nǹkan tó fẹ́ rà wọlé yìí, ṣé àwọn òbí ẹ ti fọwọ́ sí?
Rárá sir.
Kí ló dé tó fi tó wọn létí?
Cause tí mo bá sọ fún wọn, wọn ò ní bá mi lọ́wọ́ sí i, and as in, wọn ò ní fẹ́ support me, sir.
Wọn ò ní bá ẹ lọ́wọ́ sí i.
Yes, sir.
Sórí èmi náà gẹ́gẹ́ bí òbí tí mo ní àwọn ọmọ tèmi tí wọ́n ń kàwé lọ́wọ́ àtàwọn tó ti kàwé yege, ń bá gbà ẹ́ nímọ̀ràn pé kó jáwọ́ ń bẹ́ẹ̀. Ẹ́n sórí àṣírí ayé wíwá kì í ṣe eré bójúbójú àbí eré àlùbọ́kọ tọmọdé máa ń ṣe. Ẹ́ ó sì wá nǹkan míì ṣe kó o máa lọ lé yín lálàáfíà.
Ẹ ṣeun sir. But sir, kì í ṣe pé àìrí topic ló mú mi mú àṣírí ayé tàbí pé ẹnìkan ló tì mí sí. Ó kàn jẹ́ pé ó wù mí láti inú ọkàn mi kó jẹ́ pé nǹkan tí màá ṣiṣẹ́ lé lórí nìyẹn. Màá bẹ̀ yín nítorí Ọlọ́run sir. I want you to support me. Mo fẹ́ kẹ́ fún mi ní full support kí n lè ní àṣeyọrí lórí ẹ̀ sir. Ẹ jọ̀ọ́ sir.
Ó dà, ẹ̀ẹ́tọ́ ẹ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ fààyè gbà ẹ́ láti mú topic tó bá wù ẹ́ láti ṣiṣẹ́ ìwádìí ẹ̀ lé lórí. Tiwa ni láti guide ẹ̀. Tó bá jẹ́ ní tó wù ẹ́ nìyẹn, kò burú. Àmọ́ sáyẹ̀nsì bí ìsàlẹ̀. Good luck.
Yes, sir. Thank you, sir.
Ta ló fẹ́ má ṣìírí ayé o? Olóhùn fẹ́ má ṣìírí ayé.
Àṣírí ayé.
Ta ló fẹ́ gungi rẹ̀yìn ewé?
Ọmọdé ò mọ ògùn ó ń pè lẹ́fọ̀ọ́.
Òun aláǹtakùn kò ṣe é ránṣọ. Ta ló fẹ́ fẹ́ pọn alákànṣe bẹ́ẹ̀? Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́n. Ẹni àsọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àṣírí ayé kò ṣe é tú o.
Sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀. Gbé, gbé, gbé. Ó yẹ gbé.
Fún mi, fún mi, fún mi, ẹ ṣe lọ, wọ́n máa gbọ́, fún mi, fún mi, fún mi, fún mi, fún mi. Ah.
Ẹ̀gbọ́n. Ó yá.
Ẹ̀gbọ́n, ilẹ̀ ti mọ́. Mo mọ̀ pátálẹ̀ àná ló ti máa wà níbí. Ẹ wá wáyé aláàjì olóde. Ẹ dìde, ilẹ̀ ti mọ́ jàre. Àdìo bàbá, ilẹ̀ ti mọ́ àbá. Èmi lọ school ní ìbùkọ́lẹ̀ rí ni wọ́n á ní kí n sọ fún mi bóyá ẹ̀mọ̀ bóyá ilẹ̀ ti mọ́.
Ah, Ọlọ́run ló ní kó wá jí mi because mo ti wọ another realm. Lórí ó wà òkè kéèyàn máa mutí o. Ọtí yẹn tí mo mu, ó gbé mi wọ another realm lọ ni. Ah, even gan mo rí ìwọ gan lọ́hùn.
Mo mọ pẹ̀lú nǹkan tẹ́ kó lẹ̀, ẹ gbọ́dọ̀ rí mi lójú àlá yín náà.
Ó mọ bẹ́ẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ibi tí mo ti rí ẹ, ó ní láti wà very careful gan.
Èmi?
Kò ṣọ́ra ẹ dáadáa, wàá ṣọ́ra ẹ gan. Torí o ò ní rẹ̀rọ ẹlẹ́rù kò fa tiẹ̀ lọ́wọ́ o, ṣùgbọ́n ẹni tí tiẹ̀ dẹ̀ ti jóná kò ní kó ná mọ́ tiẹ̀, ṣùgbọ́n sórí tó bá gbọ́ ìgbájú elépo, ìgbájú aláta, ìgbájú olóròǹbó, ó ní jẹ́rú ìyá yẹn o. Torí ó ní jẹ̀yà oníyà o, ó ní jẹ̀yà oníyà o. Kò wà very careful nínú ilé, ní school, láàárín àwọn ọ̀rẹ́, ní everywhere, kò wà very careful ṣùgbọ́n.
Ẹ̀gbọ́n, ẹ mọ̀ tèmi ti torí ẹ̀ jí yín, torí Ṣadé tó ń bọ̀, so tó bá dé, ẹ sọ pé kí mi wà lábẹ́ fruit mat, mi ò ní pẹ́ dé, in the next 2 hours máa padà. Gbogbo ọ̀tẹ̀ sọ ló yé mi o, ó yé mi gan, ó yé mi o, ó yé mi o. Wọ́n mi jó mi, ẹjọ́ tí Ọlọ́run ní ńlá ní ńlá méjì, ẹ bá mi fẹ́ gbọ́n àdìo, ẹjọ́ má kú lè torí Ṣadé mo yẹ fún yín ní ìgò méjì ẹ̀ kò ṣe torí nǹkan mi o, ẹ gbọ́ aláàdìo.
Irọ́ kan ni pé kíní ló ṣiṣẹ́, mò ń mẹ́jọ kò ṣe ọkàn fún mi, nígbà mi bá darí mi ni màá sọ. Àwọn àṣì o.
Ẹ ṣeun gan sir. Lákọ̀ọ́kọ́, orúkọ mi ni Adé Agbo.
Adé Agbo.
Mo wá láti Oscar University.
Ńlẹ̀ wa iná.
Bẹ́ẹ̀ni sir. Sir, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ wípé tí akẹ́kọ̀ọ́ bá wà ní final year, wọ́n máa fún wa ní topic kan, as in àkọsílẹ̀ kan tó máa ṣe ìwádìí lé lórí. So tá a bá ti ṣe ìwádìí yẹn, tá a kọ sílẹ̀, tá a gbé dọ́dọ̀ àwọn olùkọ́ wa, wọ́n á rò pé ọmọ yìí ti ṣe, ó ti ṣe àṣeyọrí, ó ti, as in gbogbo nǹkan tó sì kọ́ wa àti mọ̀ dáadáa. So ìwádìí yẹn ni mo wá dọ́dọ̀ yín lénìí sir, torí ẹ̀ ni mo ṣe wá.
Òkú ọdún 3 kì í ṣàjèjì sáré. Àwọn ọmọléèwé ẹgbẹ́ náà ti máa ń wá bí wọ́n wá ṣèwádìí.
Ah, that's good.
Èmi á béèrè orin ìbílẹ̀, èmi á béèrè ijó ìbílẹ̀. Èwo ni wọ́n wá fẹ́ mbẹ̀? Ṣé ijó ìbílẹ̀ ni àbò orin ìbílẹ̀?
No, daddy, èmi ò fẹ́ ijó ìbílẹ̀, mi ò dẹ̀ fẹ́ eré ìdárayá. Àṣírí ayé mo fẹ́ mọ̀.
Tó pè mọ̀ di ayé.
Bẹ́ẹ̀ni sir. Sir, ṣé ẹ mọ̀ pé àwọn kan máa ń sọ wá ní there is ayé, pé ayé wà, ayé burú, ayé ṣe gbá, ayé ṣe àwo or something. So mo wá fẹ́ mọ̀ kí ni àwọn nǹkan tó pamọ́ tí àwa ò mọ̀, that are so secretive táwa ò mọ̀ nípa ayé. So mo fẹ́ mọ̀ àṣírí ayé yẹn gangan, torí ẹ̀ ni mo ṣe wá sir.
Ayé, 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 ayé tá a pè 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 tá ò lè pè tán. Ayé tá a ká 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 tí ò kán wọ́. Ẹnìkan ò lè mọ̀dí ayé o. Agbo àbí kí ló ti porúkọ ẹ?
Adé Agbo sir.
Adé Agbo, Ọlọ́run má jẹ́ o máa yé.
Ah no, daddy, ẹ mọ̀ pé àdúrà yẹn máa ṣòro fún mi láti ṣàmì lé because mo fẹ́ mọ nǹkan tí wọ́n pè láyé gangan ni. Because mo ní ìdí ẹ̀.
Ó dà, ẹ bá wọn mọ́ jẹ kí n ràn mọ́ ní.
Ok, mo like ẹ sẹ́yẹ́ kí n.
Ọmọ mi, ó ṣe wá nǹkan míì kó ṣiṣẹ́ ìwádìí ẹ lé lórí.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, please help me out. Mo mọ̀ pé as ẹ̀yin àgbàlagbà náà ni màá wá bá, ẹ̀yin lè lè ràn mí lọ́wọ́ tẹ́ máa jẹ́ kí n mọ nǹkan tí màá ṣe tí màá fi mọ àṣírí ayé. Torí ẹ̀ ni mo ṣe wá bá yín sir.
Ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀dí òjò bí ò ṣe Ṣàngó. Bó o bá ní dandan bẹ́ẹ̀ náà ni, àwọn kan tó wà tó ní mọ̀jà wa lọ. Máa júwe ibi tó máa lè lọ tí wọ́n tún máa lè ṣe àlàyé fún ẹ ju èmi lọ.
Fún ẹ ọ̀nà òní gbà.
Tòun tòwú ohun burúkú já wọnú igbó lọ. Ká fàgbà kagbà, ká fi gèdè kan gèdè, ká tẹ̀wọ́ àgbàrìgbà kọ̀kọ̀ọ̀kọ̀, ká wá múrejú èsúnre mú mi. Ọmọ mi, kíní yìí lé pọ̀. Àní kọ́ ọ dàníyàn, kọ́ ọ sọ ohun tó o bá wá, kí lọ wí gan kọ́ ọ dàníyàn.
Bàbá, nǹkan tí mo fẹ́ ni mo sọ lẹ́ẹ̀kan yẹn. Bẹ́ẹ̀ ṣe ní kí n sọ nǹkan ni mo ṣe explain, mo ṣe sọ fún yín.
Ọ̀dà, ngbà ngbà tó ń bi fá ohun tó o fẹ́ gangan kọ́ ọ sọ. Kọ́ ọ fi kọrí, kọ́ ọ fi kàyà. Ọ̀rúnmìlà wò ó kógún, èyí ọmọ ní gbọmọ òtúrá bàrà. Omi sọ ohun tó o bá wá gangan.
Ẹ ṣeun bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ àṣírí ayé.
Àṣírí ayé?
Ẹ mo fẹ́ mọ nǹkan tí wọ́n ń pè ní ayé, mo fẹ́ mọ àṣírí ayé gangan.
Mo wí bẹ́ẹ̀ náà. Ah, ah. Gbogbo ẹ̀ sì wá dòkùnkùn bírímù bírímù. Ah! Àṣírí ayé.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi lọ́jọ́ orí rẹ̀.
Ọ̀dọ́ náà ni mí, as you can see.
Àṣírí ayé.
Yes, bàbá.
Ah! Ifá kọ́ ọmọ kan mi, Ọ̀rúnmìlà kọ́ ọmọ kan mi. Orógbó kọ̀ yẹ́ ẹ̀, ọ̀dà aláṣọ pípọ́n. Obì lọ́kọ̀ yẹ́ ẹ̀, ó fi rìn hòhò wọjà. Ah! Àṣírí ayé. Òkúta wẹrẹ ò ṣeé jẹ bí ẹ̀wà. Èékánná ọwọ́ ọ̀fọ́ yangi. Wò ó, èèrà tó lóun ó ru ẹran erin, orí rẹ̀ ni ó rà mọ́. Àṣírí ayé lọ pè báwọn. Ìwé kí ẹ̀ ń kà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, mo bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Gbogbo nǹkan tí n bá lè ṣe tí màá fi mọ àṣírí ayé, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Mo fi Ọ̀rúnmìlà, oh, sorry, àwọn irúnmọlẹ̀, mo fi wọ́n bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ sà.
A ó sì fi irúnmalẹ̀ báwo kó má gbọ́. Ẹ̀yin gba irúnmalẹ̀. Ọmọ èké ni o. Ọmọdé ò bá sì mẹ́wẹ́ tí ò mọ̀wé, ó yẹ ká fi méjèèjì hàn án. Kọ́ńgọ̀.
Yes, sir. Ẹ ṣeun sà.
Ẹ̀yin gba irúnmalẹ̀, èmi ti sáré gẹ́rẹ́gẹ́rẹ́, mo dóde ògbólú. Mo rìn gẹ́rẹ́gẹ́rẹ́ lágìjù àwọn àgbààgbà, mo bá ìyẹn àgbààgbà 16 níbi tẹ́ ẹ gbé ń dáfọ́ ọdún. Ẹ lọ́mọ ta lèmi ń ṣe. Mo lémi lọ́mọ alára ẹni ń ká lára. Mo lémi lẹ́mọ ẹsẹ̀ jèrò ẹni ń ká jèrò. Èmi lọ́mọ àtàǹdé ọwárangó àga ẹni ń ká wárangó àga. Ọmọ èké ni o. Ìmọ̀ ìjìnlẹ̀ ló sì ń wá. Yèyé ọmọ ní gbọmọ. Bí ó ti rìn, ẹ fi hàn mí. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ọkú oríire.
Ẹ ṣeun sà.
Ọkú oríire. Ẹyìn, àwọn tó láyé ti fi bọ́ọ̀tì rìn hàn mí.
Ẹ ṣeun sà. Thank you, sir.
Ǹjẹ́ o mọ ibi tójúmọ́ ti ń mọ́ wálé ayé?
Mo mọ̀ sà. Mo mọ̀.
Níbo?
As in, south, west, east, north. North ni sà, nílà oòrùn, ibẹ̀ lójúmọ́ ti máa ń mọ́ wá.
Ìlà oòrùn. O ò mọ̀fẹ́, o ò dáyé. Ifẹ̀ ò yè.
As in Ilé Ifẹ̀.
Ẹyin.
Ah, mo mọ Ilé Ifẹ̀ sà, ní Ọ̀ṣun State.
Èmi wá ní ìlà oòrùn náà tì tó ń gùn. Bọ́ ọ bá ti dé Ifẹ̀, o ò dáyé.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, tí n bá dé Ilé Ifẹ̀, ta ni mo máa béèrè àti pé ibo ni mò ń lọ gan bẹ́ẹ̀?
Bọ́ ọ bá ti dábúlé ayé dákẹ́, kọ́ ọ béèrè bàbá ayé jìn.
Bàbá Ayéjìn. Alright, sir. Abúlé Ayédákẹ́. Ilé bàbá Ayéjìn. Alright, sir. Bàbá, tí mo bá débẹ̀, ṣé wọ́n máa ṣàlàyé lẹ́sẹẹsẹ àwọn nǹkan tí mo fẹ́ mọ̀ nípa àṣírí ayé fún mi? As in, ṣé wọ́n máa lè explain everything fún mi?
Bọ́ ọ bá ti débẹ̀, ìwọ ṣàlàyé ohun tó ń wá fún wọn.
Alright, sir. Ẹ ṣeun gan, sir.
Ọ̀ka ẹ̀.
Ẹ ṣeun.
Ọ̀ka ẹ̀. Yóò yọ.
Ẹ ṣeun gan, sir.
Yóò yọ.
Gbẹ̀gẹ́ ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò má yé wa o. Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tòlé jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò má yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò má yé wa o. Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan.
Àjàmá máa tó yà wọlé rẹ̀. Adé Ọlọ́run mo láìkẹ́ náà, ọmọ orúkọ tí mo fẹ́. Tó gbé mi wọ̀ ìjà gan-an, in fact mo rí pọ̀ sí fẹ́.
Ọlọ́run ṣe o. Bọ́ọ̀lù sọ àmì ẹ̀.
Gloria.
Mo lè truncate lọ.
No, ṣé ká lọ? Ẹ bó ní òun lọ Ifẹ̀, mo dẹ̀ rí pé campus ló ń sọ.
Wetin be problem? Ìgboro la ṣe ń lọ jàre, kí mo lọ ṣe ní campus.
Irọ́, irọ́, má sọ̀wádà di yẹyẹ o. Ẹ bó ní kinní ni.
Na town I dey go, má truncate pé na town I dey go. Ah ah, ṣé campus nìkan ló wà nífẹ̀ẹ́? Oh, ilẹ̀ tó fẹ́ rà bí àwọn ilẹ̀ àwa ra lẹ̀ later. Ṣé campus nìkan ló wà nífẹ̀ẹ́ ni? Ọ̀gbẹ́ni, ìgboro ni mò ń lọ náà.
Adé. Ọ̀rẹ́ jẹ́ park.
Park, ìgboro ni mò ń lọ. But why you dey park sef? Kí ló tó park? Mi ò sọ ẹ bá ń lọ sí oyè náà, ṣó ti bínú ni?
Why no be friends? Tell me, what's your problem? Kí ni problem? Nígbà tí a kúrò lábẹ́òkúta, you told me you are coming to this campus. OAU. On getting there now, ká wọlé onírọ̀, ká máa lọ síwájú. Kí máa lọ, kí máa lọ.
My friend, nígbà tí a máa kúrò lábẹ́òkúta, when we wan comot Abẹ́òkúta, I never tell you say we dey go OAU. Mo sọ fẹ́ pé ọ̀rẹ́ mi help mi dé Ilé Ifẹ̀. Tá a bá dé Ilé Ifẹ̀, mi kò tí mọ ibi tá à ń lọ. O ò mọ ibi tá à ń lọ nífẹ̀ẹ́ náà. Ṣé OAU nìkan ló wà nífẹ̀ẹ́? Ó lè jẹ́ àfihàn ọba Ifẹ̀, ó lè jẹ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ mìíràn, ó lè jẹ́ lágbèrè. O mọ ibi tí mò ń lọ nífẹ̀ẹ́ náà. But mi ò ever sọ ẹ pé OAU là ń lọ.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, torí kò tó máa sùn ó máa wà sí fún wa. When we got to OAU, o sọ ẹ́ ká yà kiri, o sọ ẹ́ ká yà kiri. Àfi dé ibo ni ibi táwọn brother yẹn ti fi gbọ̀ngàn wọ́n lè fi àkàrà lé wa kiri yẹn.
Gbọ̀ngàn, gbọ̀ngàn,
O sọ pé ká máa yà. Tẹ́mi fẹ́ bí ẹ sí. Where
Honestly, ọ̀rẹ́ mi, mi ò mọ ibi tá à ń lọ.
O ṣe kí ni?
Mi ò sórí project mi ni mo wá ṣe. Òótọ́ ọ̀rọ̀ ni. Òbí tí mò ń lọ gan mi ò tí ì lọ. Tí bá dáàrin ìgboro la ṣe máa bèrè ibi tá à ń lọ. Ó ti yẹ ọmọ promise ẹni kan. Tó bá jẹ́ tilẹ̀ mi fẹ́ rà ní, tá a bá ti ṣe gọ́ọ̀mẹ̀ tí mo ṣàṣeyọrí ibi tá à ń lọ, máa padà máa campus. Máa ra ipá ọ̀gá, máa ra plot, máa ra nǹkan tó bá fẹ́ rà ní campus.
Nice one.
It's a promise.
Inú campus ẹ náà máa help ẹ fún project.
Ìwọ ló mọ̀.
Ta ló fẹ́ má ṣìrí ayé o? Ó sú mi, ọ̀rọ̀ yìí ò lẹ́yìn, ó sú mi. Olóhùn fẹ́ má ṣìrí ayé. Ó sú mi, ọ̀rọ̀ yìí ò lẹ́yìn, ó sú mi. Ta ló fẹ́ gungi rẹ̀yìn
Epo.
Yes, sir.
Ẹ mo ti ń dúró dè yín tipẹ́. Èmi ni bàbá Ayéjìn tí ẹ̀ ń béèrè. Ẹ bẹ́ẹ̀ ni, bó bá ti yá kì í tún pẹ́ mọ́. Ó yá, ẹ jẹ́ ká jọ máa lọ sí abúlé wa ní Ayédákẹ́. Bẹ́ẹ̀ bá ti rìn díẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí oríta kan tọ́nà eléruku ti yà, oríta tí èrè wà. Ọ̀nà eléruku lẹ́ẹ̀mọ́ tọ̀ lọ, lẹ́ẹ̀mọ́ tọ̀ lọ títí títí títí, ẹ níyà sọ́tún, ẹ níyà sósì. Ẹ tẹ bá ti ń tọ̀ lọ, Ayédákẹ́ ńlẹ́ jáde sí.
Ẹ bọ́ sà, kọ́ tèmi ń rò ní pé kò ní kẹ́ máa júwe ọ̀nà fún wa, bóyá kẹ́ wọnú mọ́tò ń sìn kádẹ́jọ́ máa lọ, ẹ̀ kàn máa júwe fún wa bá ṣe ń lọ.
Kò rí bẹ́ẹ̀, ọmọ mi. Ògìdán kì í bá ẹranko kẹ́ranko kọ́wọ́ rìn.
Loving this. Oh wow, I'm loving this. Come on.
Ah ah, Adé, bàbá tó bá sọ̀rọ̀ sí wa.
Deji, you don't get it. Orí kò wà interesting. Mo ń báyàn sọ̀rọ̀ lọ́wọ́. Ó dẹ̀ disappear, ó pòórá mọ́ wa lójú. Ó rí pé mo ti ní àṣeyọrí nínú project mi.
Adé, Adé, you have a big problem. Take some. Àbáyọ̀ sọ̀rọ̀, ó disappear, àwọn bá mi sọ pé kí ni? Jẹ́ kí n sọ ọ̀rọ̀ fún ẹ tó bá fẹ́ gbọ́. Jẹ́ kí mi sọ ọ̀rọ̀ fún ẹ. Ṣé bí mo yẹ wà ẹ́, tí n bá start mọ́tò, tí n bá turn báyìí, ọ̀dọ́ wọn bá bẹ́ẹ̀ ta.
No, Deji, listen, you won't do that. Jẹ́ kí n sọ ọ̀kan fún ẹ. Ṣé o tó bá máa ka èèyàn márùn-ún nínú success mi, tó contribute sí success mi? Ah, Deji, why not? Kí n tó ka one, two, wá ti kà á náà. Jẹ́ ká jọ ṣe kí ní ká jọ láṣeyọrí lórí ẹ̀ náà. Deji, please, please now. Jẹ́ ká máa lọ, come on.
Àṣírí ayé, àṣírí ayé. Èmi ò ní gbogbo àdó Yorùbá la rí. Mi ò jẹun tẹ́lẹ̀ kù máa kí n tún ẹ̀ gbogbo tí bàbá yẹn kọ́kọ́ display. Kí la fẹ́ bá tó bá dọ̀hùn? Kí la fẹ́ bá lọ́dọ̀ wọn lọ́hùn?
Ah, come on, Deji. Ah, jẹ́ ká máa lọ. Ṣé o rántí pé a ṣe lọ síbẹ̀ yẹn? Your land properties, o rántí? Come on.
Ta ló fẹ́ má ṣìírí ayé o? Ó náà fẹ́ má ṣìírí ayé. Ta ló fẹ́ gungi rẹ̀yìn ewé? Òun aláǹtakùn kò ṣe é ránṣọ. Ta ló fẹ́ fẹ́ pọn alákànṣe bẹ́ẹ̀? Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́n. Ẹni àsọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àṣírí ayé kò ṣe tú o. Àṣírí ayé kò ṣe tú o. Ta ló fẹ́ má ṣìírí ayé o? Ọ̀nà fẹ́ má ṣìírí ayé. Ta ló fẹ́ gungi rẹ̀yìn ewé? Òun aláǹtakùn kò ṣe ránṣọ.
Àǹtí, ẹ káàsán. Ẹ jọ, abúlé Ayédákẹ́ là ń lọ.
Ayédákẹ́? Ṣé kò sí?
No, àmọ́ náà bẹ̀ ní ẹjọ́.
Ṣé ẹ rí tẹ́ bá ti ń lọ báyìí ní ọwọ́ ìsàlẹ̀ báyìí, abúlé kan tẹ́ máa kọ́kọ́ kàn, ibẹ̀ ni.
Alright, tá a bá ti yà á sálẹ̀ báyìí.
Bẹ́ẹ̀.
Ok, ẹ ṣé. Thank you, ma.
Àṣírí ayé kò ṣe tú o. Ta ló fẹ́ má ṣìírí ayé o? Ta ló fẹ́ má ṣìírí ayé? Ta ló fẹ́ má ṣìírí ayé o? Ta ló fẹ́ má ṣìírí ayé o? Olóò fẹ́ má ṣìírí ayé. Ta ló fẹ́ gungi rẹ̀yìn ewé? Òun aláǹtakùn kò ṣe é ránṣọ. Ta ló fẹ́ fẹ́ pọn alákànṣe bẹ́ẹ̀? Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́n. Ẹni àsọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà.
Ẹ kú iṣẹ́ bàbá.
Mo ti ń retí yín, ẹ tún yàbì kan lọ́nà ni.
Rárá sà, a tètè rẹ́ni júwe bí dáadáa fún wa.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹgbẹ́ gbóhùn kí rèé? Ah, Àṣàbí, ẹ mélòó ni máa kìlọ̀ fún ọ wípé kó má fi orí rìn kọjá níwájú dèmi mọ́? Ẹ́ àfírà ó ti yí padà kọ́ fẹsẹ̀ rìn.
Bàbá, ẹ má bínú, ojú ló ń kán mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ sì kú àlejò.
Ẹ lẹ́jàre ẹ̀yin ọmọ.
Yes, sir.
Ìlú wa yìí.
Yes, sir.
Ta ni ẹni tó lóun fẹ́ máa sírí ayé nu yín?
Adé Agbo ni sà.
Ìwọ ni?
Èmi ni sà.
Ẹ ó ti dáa. Ẹ wo èkejì rẹ̀, ẹ o lè ṣe gáfárà fún wa.
Ẹ ṣó yẹ bàbá mi kò jọ kó fún ìyàtọ̀ ní táìmù.
Wo ẹ kójú mọ́ bá a kún ẹ, tó bá ti yí sí ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀ o, ó rí búkà búkà ẹlẹ́mu kọ́ ọmọ nàjú ń bẹ̀, ọmọ fẹ́ mu sẹ́bọ̀ yọra àbó mọ́ mu.
Mo mọ̀ mu sà.
Torí gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ ní yunifásitì Ifẹ̀, ibẹ̀ ni wọ́n ti máa nàjú.
Ẹ sà.
Máa mẹ́mu.
Ẹ sà.
Deji, I go call you if I don finish.
Ó yá, wọlé wá.
Àṣírí ayé kò ṣe tú o.
Ẹ kú fàájì o.
Ó jàre. Ẹ lẹ́.
Ẹ kú fàájì.
Àwa nu.
Yàrá bẹ́ẹ̀ mú wá mi.
Owó tànádà ti jẹ́ tàdà.
Ṣé o ti bẹ mú wá mi? Mo ti mẹ́mu, mi ò fún ọ lówó ni.
Èmi ò ṣe tèmi bẹ́ẹ̀ o. Owó rèé, ẹmu rèé ni ọ̀pẹ òró lọ́fẹ̀ẹ́.
Olówó yín ẹni sùgbẹ́ gbọ́, á fún yín.
Akọ ẹ̀gbọ́n ti wá pọ̀ ju tó ń ta lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ tẹ̀ kí n tó ní bàá mọ́ ti ní.
Ọ̀rẹ́ náà wọ́n ti ẹ̀.
Ẹ bọ́. Ẹ jẹ́ kán fún yín lẹ́mu. Màmá. Ẹ jẹ́ bá mi fún yín ní ẹmu tó bá fẹ́ yé.
Ṣẹ́yìn lẹ máa sanwó ẹ̀.
Ẹ má wọrí. Ṣe rí èyí tí wọ́n bá fẹ́ rà àti tèmi, ẹ ṣe sórí bí èmi pẹ̀lú ti àwọn ọ̀rẹ́ mi méjì náà, màá sanwó ẹ̀.
Ẹ ṣeun jàre, mi ò mọye àtòun fúnra ẹ̀ àti gbogbo gbá ẹmu tó tò, mi ò mọye wọn.
Ẹ̀yin náà máa ṣe sùúrù, ẹ̀yin náà bá sọ̀rọ̀ náà.
Gbẹ́mu fún mi jàre.
Àṣírí ayé kò ṣe tú o.
Ìbà ooo, ìbà ìbà alájà òun òkúrò, ìbà jọ̀gẹ̀dẹ̀ òun àpẹ̀wà, ìbà lùbẹ̀bẹ̀ agbójúlé kòlókè, ìbà àwọn alukóso méjì tí wọ́n kọjú síra wọn, ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí alákòókà ẹlẹ́jẹ̀ àfúnijẹ ọ̀kàlòkàlò tí gbọ́mọ mi bí kàlòkàlò. Adé àgbo ìyàwó ìlàdé yìí o.
Ẹ ṣeun sá.
Sórí kéèyàn máa sírí ayé kò dàbí kéèyàn pa òfin rẹ̀ mọ́. Kó o rí, kó o ṣe bí ẹni tí ò rí, kó o gbọ́, kó o ṣe bí ẹni tí ò gbọ́, kó wá mọ̀, kó o ṣe bí ẹni tí ò mọ̀.
Kì í ṣe bẹ́ẹ̀ ni pé mi ò mọ̀.
Ẹ ọ̀ya.
Bàbá ìjọ, ẹ̀jẹ̀ sáré ṣe kó máa ṣe gbogbo ẹ̀sìn.
Pé
Ẹ̀jẹ̀ sáré ọ̀hún system.
Irọ́, irọ́, irọ́. Gbé kalẹ̀, ajá kì í gbó ní ibodè ẹkùn.
Bàbá.
Wọn lájá ò kì í gbó ní ibodè ẹkùn.
Ok, ilé ti tóbi jù. Ẹ ok, mo ti understand. Ẹ kí n lo voice recorder.
Ní táwọn wí, kí ló ń wí? O mọ̀ pé mọ́ jiyàn náà fi awo dá nínú ilé àwọn ọ̀rúnmọlẹ̀ ló ti fẹ́ lo.
Bọ̀ bàbá, àwọn nǹkan tó fẹ́ fi ṣiṣẹ́ nìyí.
Gbé kalẹ̀, mọ́ jiyàn náà fàwọ́ dá. Tó ṣe tán. Ó yá, fi ọwọ́ ti etí ẹ̀ méjèèjì kó di gbọ̀n. Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, sórí kàrí lábẹ́ yìí méjèèjì òun ló kìbọ̀ wo etí ẹ̀ tí ó di gbọ̀n.
Okay. All right, sir.
Akitẹ̀rẹ̀ àwo òde Ẹ̀gbá àjèwèmọ̀ àwo òde Àgàsílérò. Sáfẹ́ ní sáwọ́ òde sáde àṣàgèdè ní sáwásà ọjà. Akitẹ̀rẹ̀ àwo òde Ẹ̀gbá o jèwèmọ̀ ní sáwọ́ òde Àgàsílérò. Ọ̀sán pọ́npọ́npọ́n àwo tòde ọ̀sán pọ́n kùtùkùtù àwo òwúrọ̀. Fanibolẹ̀ gbọ́ta òwúrọ̀ ògún sí wọn nígbó olópin ní agbọ̀n ẹlẹ́fun dèrè wọ́n fi dẹ́rù gèdè kálẹ̀.
Mi ò gbọ́ nǹkan sà.
Ẹ ò gbọ́ nǹkan kan, ó ti dáa, ti dáa.
Ẹ ṣe nǹkan sà. Ẹ bàbá, ìgbà ló máa padà wá rí yín.
Ò ní pẹ́ padà wá.
Mi ò ní pẹ́ padà wá.
Níwọ̀n tó dé tán báyìí.
Ẹ ṣe nǹkan sà.
Ẹ káre.
Ẹ mo really appreciate ẹ. Ẹ á máa ju yín ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ sà, ẹ ṣe sà.
Káre.
Ẹ padà rí.
Ta ló fẹ́ má ṣìírí ayé o? Ó sú mi, ọ̀rọ̀ yìí ò lẹ́yìn, ó sú mi. Olóhùn fẹ́ má ṣìírí ayé.
Adé, kàmá sílẹ̀ girls mo rí ní òye yẹn. I love it.
I dey come. Nǹkan tí mo ṣe wá important náà yẹ. Abeg. Ọmọ tó ti bá project ẹ dé na, why you dey disturb me? Wetin you dey do now?
Jọ Adébọ̀, jọ tó lọ wá ṣe fífọ́ kan fún mi. Bí pé ó kàn máa ń sáré wálé ní at any time tí ò ní sọ ni. Jọ tó lọ Saturday. Ọmọ yẹn ti jẹ́ pé èmi gbọ́dọ̀ mi ló máa sùn. So ọ̀dọ̀ ẹni máa wá. Jọ tó lọ bóyá máa ṣe mi wọn tó fẹ́ sùn. Jọ ọ̀dọ̀ ẹni mi bọ̀ ṣá. Jẹ́ kí n jẹ́ kó mọ̀, mo fẹ́ kó mọ̀ yẹn ni.
Na you sabi your NEPA problem. Kò sí wàhálà. Hey, see this man. O lè bí nǹkan tó máa ń ṣe fún mi ṣá. Ó ní kí mi fi ọwọ́ di etí mi. Ó lọ lo àwọn old school styles ẹ fẹ́ mi. Kí n fọwọ́ di etí mi kí n má gbọ́ nǹkan tó sọ fún àwọn irú something àbí náà tó wà nílé wọn. Mi go be say I be big boy, I sabi wetin I dey do well. Èmi láyé yìí. Máa tẹ̀wé tí mo bá sọ, you no even wan answer me, you dey vex abi.
Dúró, dúró. Wùnmí máa tún ti dá tiẹ̀ wá. Ọwọ́. Adé, Wùnmí tún dá wá. Ọmọ, ṣé Saturday nìkan mọ́ ló ní sunlé jọ̀ọ́ lọ. Tó bá fi di Monday, ò ní sunlé rárá tó bá ti kó ń gbé Saturday. Ṣòrí tí bí yẹn bá ti wọ́n Saturday tó lọ Sunday, Wùnmí á resume. So ó dẹ̀ lọ ní àárọ̀ Tuesday. So jọ, jọ, wọ́n ní àbàtàn là ń gbọ́lẹ̀, tá bá daṣọ fọ́lẹ̀, àpá jọ tó lọ. Ṣùgbọ́n.
Dèjì, Dèjì, ó gbáriwo.
Ọ̀gbẹ́ni, o tán TV ẹ̀ náà. O tán TV ẹ̀, so kí ni problem ẹ̀? Má disturb me jọ.
No, àti bí ariwo ọjà. Dèjì, etí mi hó, etí mi ó hó, ó hó bí ariwo ọjà. Dèjì, etí mi hó.
Kí ni problem ẹ̀? Ṣé wọ́n nìkan ló ń gbé bí ni àbí kí ni gbogbo eléyìí náà? Ṣe sùúrù náà.
Kàtí wẹ̀. Etí mi hó, Dèjì, etí mi, Dèjì, etí mi hó. Ah, Dèjì.
Èwo gbogbo eléyìí, ṣé wọ́n nìkan ló ń gbé bí ni? Kí ni problem ẹ̀ náà? Ah! Yeah!
Dèjì!
Ẹ̀jẹ̀!
Dèjì, blood! Blood! Dèjì, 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 blood!
Wọ́n ti ẹ̀jẹ̀! Adé, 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 ah! Ẹ̀jẹ̀! Ibo ló ti lè jẹ?
Lówelówe là ń lùlù agídígbò, ọlọ́gbọ́n ló ń jó ìjó rẹ̀, ọmọọ̀rọ̀ ló ń mọ ọ̀rọ̀ rẹ̀, adití ló ń lu ìlú ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀. Ìlú ọ̀hún kò sí.
Arákùnrin.
Ẹ sà.
Àwọn òbí ẹnì nǹkan?
Adé, n ò sẹ́ràn sà, ẹ jọ, ṣé kò sí problem?
Ẹ̀yin náà sámọ̀ yìí pé gbogbo ìyànjú tí a gbà lórí arákùnrin pàbó ló já sí. Gbogbo oògùn tí à ń lò fún kò respond rárá. Ẹ mú advice mi tí màá sọ fún yín. Ó ní wípé ẹ wò, bóyá kẹ́ gbé kúrò ní hospital wa.
Doctor, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́. A mọ̀ pé specialist ní la ṣe gbé wá síbí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́jẹ́ tí ẹ kú tiẹ̀ dà, tó bá dà máa gbé lọ. Ẹ mọ̀ tó wá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ tàbí ẹ níbo mi tẹ̀lé rí fáwa sí ni.
Ẹ wò, kí n má tàn yín, kò sí nǹkan tí a lè ṣe mọ́ because gbogbo oògùn tí à ń lò fún arákùnrin, ah, kò, in fact, bí wàá bóyá àwa gan tiẹ̀ mọ́ṣẹ́ lọ́sibítù yìí ni ẹ mọ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn. So advice mi fún yẹn ni pé kẹ́ ẹ wò, ẹ gbé kúrò. Ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé.
Àbí wọn kò ní bẹ́ẹ̀ sir, one of the best hospital níbí sir. Nígbà tá a bá gbé wọn kó bí wọ́n ní ká gbé wọn lọ.
Padà kọ́rọ̀ mi ti yé yín.
Doctor, doctor, huh. Adé, ọ̀la wa.
To me. Huh. Hey.
Lówelówe là ń lùlù agídígbò, ọlọ́gbọ́n ló ń jó ìjó rẹ̀, ọmọọ̀rọ̀ ló mọ ọ̀rọ̀ rẹ̀, adití ló ń lu ìlú ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀, ìlú ọ̀hún kò sì tún gbọdọ̀ ya, àṣírí ayé kò ṣe é tú o. Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ olónígbà, àìgbọ́ àìgbà ń kó bá ní ṣòráyé ẹ lóde.
Bàbá!
Lówelówe lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó ìjó rẹ̀, ọmọ rẹ̀ ló mọ ọ̀rọ̀ rẹ̀, adití ló ń lu ìlú ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀, ìlú ọ̀hún kò sì tún gbọdọ̀ yá, àṣírí ayé kò ṣe é tú o.
Bàbá!
Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ olónígbà, àìgbọ́ àìgbà ń kó bá ní ṣòráyé ẹ lóde. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó ìjó rẹ̀, ọmọọ̀rọ̀ ló mọ ọ̀rọ̀ rẹ̀, adití ló ń lu ìlú ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀, ìlú ọ̀hún kò sì tún gbọdọ̀ ya, àṣírí ayé kò ṣe é tú o. Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ olónígbà, àìgbọ́ ìgbà ń kó bá ní ṣòráyé ẹ lóde. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó ìjó rẹ̀, ọmọọ̀rọ̀ ló mọ ọ̀rọ̀ rẹ̀, adití ló ń lu ìlú ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀, ìlú ọ̀hún kò sì tún gbọdọ̀ ya.
Bàbá ọ̀gá mo sọ fún un, kò gbọ́. Kí ni nǹkan tá a máa ṣe? Kí ni máa ṣe báyìí?
Àbẹ wá wòyàn ládùúgbò yìí ni.
Èmi? Irọ́, èmi àtọ̀rẹ́ mi la wá láti Abẹ́òkúta. A wá wo bàbá kan ní Sàlẹ́mẹ̀, bàbá Ayéjìn. So wọ́n dẹ̀ ń dáhùn lóhùn lọ́wọ́. Bàbá yẹn gan lójú ebi fún mi pé kí wọ́n á máa ṣe fàájì kí n máa mẹ́mú mi.
Bàbá Ayéjìn. Ah! Ṣé ẹ ráyé o, ṣé ẹ ráyé o, ń dé dá kéèyàn máa ṣoore nìyẹn o. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ bàbá Ayéjìn tẹ̀yìn wá sọ́dọ̀ ẹ̀, ó lè mí kíní burúkú tó jókòó yìí.
Ah, it's nice meeting you.
Ah, ẹ kú rìn, ṣé wàá rí fún tẹ́ ṣe yìí àti dọmọ ọ̀yà. Àbọ̀rọ̀ mi ò yé yín. Ṣé yí téèyàn bá dáa ká jẹ́ kó mọ̀ pé èèyàn dáadáa lòun. Àwa ò ní rí èèyàn rí ká fojú ta nù. Ẹ wá. Ṣé rí fún tẹ́ ṣe fún mi àti dọmọ ọ̀yà. Ẹ wá wo bàbá mi Ayéjì tẹ́lẹ̀ wá wá o. Ah! Ọkùnrin mẹ́jọ àdáfìrùsọ ọkùnrin tí ń dẹ́rù bara ẹ̀. Ṣé rí gbogbo àbá wa yìí tẹ́ dábàá àṣàlẹ̀ lọ́hùn kò sọ mọ́lúwa ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn bàbá mi, èmi ló tún kàn, èmi ọpẹ́ ìwé.
Ẹ ó tọrọ ni, torí báyìí dé junction tá à ń béèrè ọ̀nà lọ́wọ́ wọn tó jọ mí lójú jù ni pé wọ́n júwe fún wa báyìí máa dọ́dọ̀ wọn, wọ́n lè disappear. Ìjọ tó wá yà mí lẹ́nu jù báyìí délé wọn báyìí, àbáwọn tó ń gún nǹkan ní odò ni.
Kílẹ̀ tí rí wọn ti fò lójú yín.
Fò.
Ẹ wọn ti fò lójú yín. Bàbá mi á máa fò. Ìgbà míì tí bàbá mi bá ń lo òkè ọ̀yà, á máa fò báyìí láàrin èrò. Táyì rí ọjọ́ 2 síjọ́ 3, bàbá mi ó dé òkè ọ̀yà. Ṣé ẹ bá rí tí pàjáwìrì kan bá dé, bóyá ẹ wá bí lójijì, ẹ wá rí mi. Tí bàbá mi bá tẹ bá bá bàbá mi lẹ̀ báyìí tó sùn bí òkú gélete, bàbá mi á máa sùn fún díndín ọjọ́ 7 sọ́jọ́ 8.
Irọ́ o, ṣán lo Valium ni.
Kí ni jẹ́ báwọn? Ọ̀ ló ń gángan. Agbára ló fà á. Tí bàbá mi bá sùn lọ báyìí, kò sì sólúwà ẹ̀ sọkùnrin ọ̀hún tó lè jí bàbá mi. Yàtọ̀ sẹ́mi ọpẹ́ eré ọkùnrin mẹ́ta. Ṣe rí àgbo kan bẹ ní ẹ̀kúlé wa. Àgbo òun tí n bá ti tọwọ́ bọ̀, tí n fi pa bàbá mi lára, ní bàbá mi yóò bá jí.
Àgbo.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé Gbẹ̀gẹ́ ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò má yé wa o.
Ọmọdé ò mú oògùn ń pè lẹ́fọ̀ọ́. Wọ́n ní bá wí fọ́mọ ẹni agbọ́, a sọ̀rọ̀ fọ́mọ ẹni àgbà, àwọn ìfẹ́ àfọ̀gbà ní fọwọ́ àbámọ̀ bomi sẹ́nu. Ajá tá a wí lọ́rùn tí ọ̀fẹ́ ní dájá ẹlẹ́gbára, àgbòmọ̀mọ̀ tá a wí lọ́rùn tí ọgbà sì dà. Ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a bá wí lọ́rùn tí ọba fẹ́ ẹ ṣáájú ẹ̀, bó bá ti fẹ́ ẹni kọ́ mọ́ sí fúnra rẹ̀ ní ọ̀fọwọ́ àgárè bómi sẹ́nu. Etí wèrè jẹ́jẹ́ tèkútélé. Ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a bá wí lọ́rùn tí ọba fẹ́ ẹ ṣáájú ẹ̀, bó bá ti fẹ́ ẹni kọ́ mọ́ sí. Etí wèrè jẹ́jẹ́ tèkútélé, àkọ̀sìn kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó sùn. Ìyá ọmọ nǹkan máa jẹ́ etí wèrè jẹ́jẹ́ báyìí tèkútélé, àkọ̀sìn ní gbẹ́kún ọmọ rẹ̀ kó sùn. Ẹ bá bá pe òkú ní pópó, alàyè ní dáhùn. Adé agbo, adé agbo, adé agbo.
Bàbá, bàbá. Ah! Déjì, Déjì, Déjì! Bàbá, bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi jí Déjì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi jí Déjì, ẹ bá mi jí Déjì, ẹ jọ̀ọ́.
Ká jí Dèjì, ká kọ́kàn kúrò ní ti àṣírí ayé tó fẹ́ mọ̀. Àbí kí a kọ́ yanjú ọ̀rọ̀ àṣírí ayé, ká wá fàbọ̀ bá Dèjì? Èwo ló ṣe ń bẹ̀? Oyodi ni.
Bàbá, ṣé Déjì ò ní kú?
Kò ní kú.
Kò ní kú. Ẹ wò bàbá, tí ò bá ti ní kú, ẹ jẹ́ á yanjú ọ̀rọ̀ àṣírí ayé iná, ẹ jọ̀ọ́.
Ká ṣàṣírí ayé. Ìwọ tó fẹ́ mọ àṣírí ayé, tá a sì ṣe ìdánwò ráńpẹ́ fún ọ tó fìdí rẹmi. Mo ní kó o fi ọwọ́ di etí rẹ ńjọ́ kìíní àná. Wàá fọwọ́ di gẹrẹwu etí, wàá ń gbọ́ gbogbo ohun tí mò ń sọ. Ó rò pé n ò mọ̀. Ẹ́ èmi ni ọ̀mọ̀ràn tí mọ oyún inú ìgbín nínú karahun.
Bàbá, ọmọdé ló ṣe mí, ẹ má bínú. Ẹ má bínú, ọmọdé ló ṣe mí.
Tó ti ṣe tán? Ó yá, wá fi ọwọ́ di etí mu báyìí kó di gbẹ́yìn. Kó fọwọ́ dì í. 120 ewé gbégbé, ọ̀tàlégbèje ewé àtàdà, ewé iná, ewé àràgbá. Bá délé, kó fi kọ́sẹ̀, kó bá lè rí àṣírí ayé.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro. Ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o.
O ti ṣiṣẹ́ ìṣègùn ni.
Wọ́n fi yẹn lẹ̀, sórí nǹkan tó wà lọ́wọ́ mi, tó bá mọ ìwúlò ẹ̀, wàá máa ṣọpẹ́ ni.
Eléyìí.
Ẹ nà ó.
Ṣé bó ṣe ń wọlé ìsìn máa rò pé ewé ọ̀gẹ̀dẹ̀, ewé ọ̀gẹ̀dẹ̀, common ewé ọ̀gẹ̀dẹ̀ tó máa bí. Tí wọ́n bá mọṣẹ́ tó ń ṣe, wàá máa bọ mí. You see, flower tí wọ́n máa ń waste yẹn, tí wàá lọ mú bá wọn NAFDAC number tí wàá ní, "Baby, I love you, baby, I care for you," kò kàn tanra ẹni. Tí wọ́n bá mọ ìwúlò nǹkan tá a fi ń ṣe ni, àwa tá a ti ń mọ àṣírí ayé díẹ̀díẹ̀, ò ní máa waste flower.
Adé, sórí èèyàn gbọ́dọ̀ máa bá ara yẹn ká má lè bá ní sùn tọrọ.
Of course, ó tọrọ ni.
Sórí kí ni sùn tọrọ kan fún ẹ, rádaràda ló ń bá kiri, rádaràda, pálapàla, ìlú àpàlà. Wo ra ẹ náà, change topic. Wo làṣírí ìwé tó kàn wá kiri, wá sọ̀rọ̀ ẹ di fàdé yìí, àbí àwọn wò kàn ń darẹ̀ láàmú kiri inú igbó. Bó ṣe ń wọgbó kiri yẹn, tíjò bá ṣan ẹ kọ́, àkáǹtì la fẹ́ kọ́ ẹ sí.
My friend, ṣé by the time tí ọwọ́ mi bá tẹ ikú dà, tí ọwọ́ mi bá kan nǹkan tí mò ń wá, oh my God, ìwọ gan, you will be so proud of me. As in, àwọn sáyẹn ń gbòòrò pé na my person, na my blood, èèyàn mi ni. Because àṣeyọrí èèyàn gan náà máa dùn. Wọ́n fara balẹ̀. Ah ah.
Wo, èkú da my foot. Nǹkan tẹ́bi tí ẹ wàá rí ẹ fún tẹ́lẹ̀, ó yàtọ̀ sí nǹkan tí mo bá lọ́wọ́ ẹ̀. Ó mọ fún mi náà tí mo pàdé lánàá tí mo sọ fún ẹ.
Oh yeah?
Yes. Àárọ̀ ẹ̀ ló ní kí wá rò 10 a.m. Ó dẹ̀ mọ̀ kí mi ò fi gbogbo ara wà responsible bọ̀. Ni mo fi wá bá ẹ pé kájọ dọ́dọ̀ ẹ̀, at least tó bá rí ẹ pẹ̀lú mi, ah ah, ìwọ wà responsible now, so I believe pé the same thing ni wa. So but tí mo dẹ̀ bá lọ́wọ́ ẹ̀ yìí tó sọ̀rọ̀ ẹ di babaláwo yìí, mi ò rò pé máa ráyè tèmi o.
Dúró, ṣé gọ́ọ̀mẹ̀ntì stamp number ẹ̀?
Ti pẹ́, ti pẹ́, ó ti gbà sí ọ̀fọ̀.
You know wetin happen? Kọ́ tó ń fẹ́ ṣe kò lè ju 10 minutes lọ.
Sure.
Just take it or you leave it. So, a máa jọ lọ. Parí ẹ̀, àjọ máa lọ. Máa parí ẹ̀ tán sí láàrin 10 minutes, máa ṣe nǹkan tó máa ṣe Just 10 minutes, I'll finish, then we'll go together.
ló ní wá.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro. Ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o.
By the time tí mo bá mọ gbogbo àṣírí yín tán, ẹ gbà.
Ṣòro, ṣòro, ṣòro mutata, ṣòro, ṣòro, ṣòro mutata, ẹyẹ àgbàre, ẹyẹ àgbà ní. Òfò bàgẹ́bàgẹ́, ẹyẹ ayé ó ń bọ̀ ó, ó ń bọ̀ ó, ó ń bọ̀ ó. Kálára ṣọ́ra, kálára ṣọ́ra, kálára ṣọ́ra. Àwa lójijì fìrí, arógbáṣọ má balẹ̀. Ẹkùn tó jẹran tán tó ń bèrè òmíràn. Ẹ̀bẹ̀ ni mo bá yé, ẹ má forí mi fagbọn. Ayé o, mo bẹ̀bẹ̀ o, mi kì í ṣe pòpò. Ayé ẹ má ṣe sá mi, ayé o. Òjá ń bolo já, òjọ́mọ lọ́mọ ti fún ti fún, jọmọ lọ́mọ tẹ̀dọ̀ tẹ̀dọ̀. Ẹ̀yẹ́ ẹ bá mi gbà wò ga, ẹ̀yẹ́ ẹ bá mi gbà wò e. Ọba ń gàgà, ẹyẹ awo, ẹyẹ ṣoore ṣìkà, gbòǹgbò rigidi dagidi gbòǹgbò, èé.
A kú pàdé o. Adẹ̀kú lédè tí ìyá àárín ìtòsílẹ̀ wò láàrin wa. Ìyá àárín, obìnrin takuntakun, akérèkọ́rò àwòdì tí ń gbẹran lọ́wọ́ àṣà. Ṣé ètò tí ń lọ lórí Mopélọ́lá ọmọ ìyá àárín tó fẹ́ bọ́ sí ipò ìyá rẹ̀?
Bẹ́ẹ̀ ni olórí, mo ti fún ní omi ayé mu kí n tó máa bọ̀ ní ìpàdé. Yóò darapọ̀ mọ́ wa lóru ọ̀la.
Ẹ ṣeun, ó dáa bẹ́ẹ̀. Mo rí ìpè pàjáwìrì gbà.
Lọ́wọ́ olórí ayé kejì kọjá òfurufú. Ó ní ní ọ̀la, ó ní àwọ̀ olórí ayé, ó ní àní ìpàdé pàtàkì. Mi ò sì fẹ́ dá lọ. Mo fẹ́ kí Àmúníátá kó tẹ̀lé mi kí a jọ lọ.
Ó dáa bẹ́ẹ̀, yéèyé o.
Ayé ń jẹ́.
Ẹ ní bínú, mo mà ní ìbéèrè kan.
Ẹ jẹ́ gbọ́.
Ẹ sọ̀rọ̀ nípa ìpàdé ayé kejì. Ṣé ayé mìíràn wà tó yàtọ̀ sáyé tiwa ni?
Ó tó, ẹ má fi ológoṣẹ́ ṣe yẹ̀yẹ́ rárá. Ẹ sá mọ̀ pé ìṣẹ̀ darapọ̀ mọ́ wa ni. Ológoṣẹ́, ayé méje ló wà. Ayé ìtàwọ̀ àánú rẹ̀ ló wà láàrin. Mẹ́ta lókè, mẹ́ta ní ìsàlẹ̀ ilẹ̀. Ṣùgbọ́n o, gbogbo wa la jọ ń ṣe papọ̀. Ṣé o rí ìsàlẹ̀ omi tó ń wò yẹn? Ayé tó tẹ̀lé ayé tiwa, òun ló ń bẹ ń bẹ̀. Ọ̀gbọ́n.
Kò máa yé wa o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò máa yé wa o.
Ayé máa le o. Ìyá àjẹ́ mọ́mí mọ̀ pé lọ́la. So àjẹ́ ni woman tó yẹ pé òun ni ìyá àjọ church mọ̀ sí mi. And ọmọ ẹ̀, her own daughter tó máa ń kọrin ní church ìyẹn náà tó ti fẹ́ gbà owó ìní yẹn náà tó. Wow, my God. Yes, I remember I saw Bimpe. I know Bimpe very well. I saw her. I one other get mo kàn máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wow, I'm loving this. I'm loving this project. This is really interesting. Ah, yes. And ayé méje. Yes. Ayé méje ló wà. Mẹ́ta lókè. Yes, we've got three up there. The mẹ́ta míì nísàlẹ̀ ayé tiwa, making six. Yes. So ayé tiwa ló complete ẹ̀ tó jẹ́ seven yẹn ló wà ní middle. Ayé tiwa táwa wà yẹn ló wà ní middle. Oh, this is nice. I'm getting the secret. Ah, ayé tó wà ní abẹ́ omi. Yes, lábẹ́ omi. Ìyẹn ló tẹ̀lé tiwa. Yes. Adeagbo, don't deceive yourself. You've got to find all these things. Ẹ má worry, I'm coming soon. Mo fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀kọ́ ni. I'm going to do my best and make sure I go to the next level. I will take it one step after the other. Mo gbọ́dọ̀ mọ àṣírí ayé ìtàn ni. And I'm getting there. Mo ti fẹ́ débẹ̀ tán. Gbogbo àṣírí ayé ni màá mọ̀ tán. I love this. Yes. Don't worry. I'll get there. Yes. Láti mọ̀ nípa ẹ̀sìn. I must know everything.
Ta ló fẹ́ má ṣìírí ayé o? Olóhùn fẹ́ má ṣìírí ayé. Ta ló fẹ́ gungi rẹ̀yìn ewé? Òun aláǹtakùn kò ṣe é ránṣọ.
Good afternoon, sir. Káàbọ̀. Yes, sir.
Adéagbo, káàbọ̀.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Ǹlẹ́.
Sir, ẹ jọ̀ọ́, mo fẹ́ wá rí yín lórí project mi.
Ẹ̀ẹ́n, jókòó.
All right, sir. Sir, mo lákọ̀ọ́kọ́ náà mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti ẹ̀ gbà mí láàyè láti ṣe ìwádìí lórí àṣírí ayé.
And sir, ẹ wo, mi ò rí lè mọ̀ pé topic tó wide tó yẹn ni. It's a very wide topic and ó really fún mi ní problem díẹ̀, but thank God mo ti ṣe àṣeyọrí lórí ẹ̀, sir. But mo kàn fẹ́ wá tọrọ àyè díẹ̀ lọ́wọ́ yín pé kẹ́ fún mi ní time díẹ̀ sí kí n fi parí ẹ̀.
Adéagbo.
Yes, sir.
Ṣé bó mọ̀ wípé ó ní iye àsìkò tẹ́ ń láti lò lórí project kẹ́ tó submit ẹ̀? Èmi ò sì lágbára láti fi àkókò kankan kún. Sórí ibi tó bá bá project dé tí àsìkò fi tó, kó submit ẹ̀, ẹ́ kó máa lọ lé yín. Nǹkan tó yẹ ìrìn 40 ọjọ́ kó má lọ di 40 ọdún mọ́lúwẹ̀ lọ́wọ́. Àbí nǹkan tó ṣe kó ṣe láàrin ọdún kan kó graduate kó wá lọ dọdún 2 mọ́ ẹ lọ́wọ́.
Ah, no, mi ò mind, sir.
Pé kí ni?
Kí n lọ ọdún 2, ọdún 3 kí n fi parí project, ó wà important sí mi. Mi ò mind.
Kó o fọdún 2 3 ṣe ìwádìí.
Yeah, I don't mind.
Kó tó graduate. Ah.
Ẹ sà, ṣé rí bẹ́ẹ̀ ṣe wà ẹ́, ẹ máa lọ sí toilet ẹ̀ sìn.
Ìwọ ọmọ yìí, o ti ní problem o.
Ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa lọ sí toilet. Ẹ máa ya àwọn ìgbẹ́ kíkan, ìgbẹ́ tó le, ìgbẹ́ tó rọ̀ tó ń ṣàn, gbogbo ẹ̀ lẹ máa bẹ̀rẹ̀ sí ní yà toilet ń sìn.
Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ onónígbà, àìgbọ́ àìgbà ń kó bá ní, ṣòráyé ẹ lóde. Lówelówe là ń lù wá gidi.
Ọ̀rọ̀ ayé máa lé kò máa yé wa o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́.
DJ, DJ.
Ẹ gbọ́.
Èwo ló ń ṣe ń bì?
Ẹ wo, mo ní kí n sáré mú kinní ìsórí nǹkan, mo ní test kan the next 10 minutes. Ṣẹ́rí ká dẹ̀ máa kàwé àkàlẹ̀ yẹn kò mímí lára. Ṣẹ́rí tó wà ń bẹ̀sìn tí Ọlọ́run bá ti jẹ́ kó yọ, tí Ọlọ́run bá ti jẹ́ kí òun náà set, máa gba gbogbo ẹ̀ tán ni. Tó yẹ mi sáré kà. Ṣẹ́rí tí mo kà yìí, sure banker tó bá ti yọ o, kàn gbàgbé ẹ̀.
Àgbẹ̀rùgbẹ̀sọ̀ ló ń ṣe ni.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ gẹ́ẹ̀tì ẹ̀ má yẹn tàn iṣẹ́ láwọn ọmọ oní NAFDAC number tẹ́mi ń kó kiri sí ọ̀fun yẹn. Wọ́n jẹ́ kí gbogbo ẹ̀ ká máa gbèrú ká máa sọ ẹ̀ ó pè mí. Àwọn lecturer tí wọ́n pẹ́ lecturer lè gba obì ni màá ṣètò ẹ̀ mọ̀ bóyá ń lọ.
Ìgbà tí wọn náà ní wá class.
Kí ló ń ṣẹlẹ̀? Àmọ́ bọ́ pẹ́ fẹ́ wẹ̀.
Ẹ ṣé kò sí tásìkò?
Ó lọ.
Ká ṣe wọ́n sàfọ̀rọ̀ ká tiẹ̀ máa enjoy ọbẹ̀ tó dùn. Chanties gbogbo yẹn kò sáyè yẹn wọ́n nìsín.
Àwọn ọmọ yẹn á tiẹ̀ sí mẹ́ngbòrò.
Fìyẹn lẹ̀ òfọ̀rọ̀ lẹ̀, o ti máa ń sọ̀rọ̀ jù. Kí ló ń wọ́ọ̀rì ẹ̀? Ìwọ gan, kí ni mò ń bá ẹ sọ gan ni pé kí ìwọ gan ṣe kíá.
Èmi kémi wá wedding sìn, ẹ̀gbọ́n ẹ̀ fi ẹ́ lẹ̀ ṣe rí the next 6, 7 years ẹ̀hẹ́n yẹn ṣe máa lọ ná.
Ọmọ fìyẹn lẹ̀, iv lélẹ̀ bá mi kó fáwọn kẹgàìt. Màá lè máa get things across very soon.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ìwọ ọmọ yìí ń ò lo oògùn yàgbẹ́ ẹ̀kẹrin rè tí wọ́n lọ toilet. Tí mi ò sì ṣe pé ìgbẹ́ ń gbọ̀n mi kó tó débi tẹ́lẹ̀.
Àwọn ọ̀gbẹ́ tó yẹ kẹ́ ẹ yà náà nìyẹn.
Ọ̀ya, máa lọ.
Bọ́ sà.
Mo ní kó máa lọ. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́, máa lọ, jáde lọ́fíìsì.
Ọ̀rọ̀ project.
Project ni. Mo ní kó wá máa lọ ibi tó bá wù ẹ́ kó ṣe dé, kó wá wù ẹ́ kó fogún ọdún ṣe.
Me, my project.
Mo ní kó wá máa lọ, mi ò fẹ́ rí ẹ mọ́. Ọ̀ya, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ o.
Bọ́ sà, project yẹn sà.
Àní kó o máa lọ.
Ó wà important sáyé mi, ẹ mọ.
Máa lọ. Àbírú àpò òfojú rí èwo lélẹ́yìí ní sè bó sì wí fọ́mọ yìí pé n tó fẹ́ tara bọ̀ yóò wí.
Àṣírí ayé kò ṣe é tú o. Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè
Ẹ ní ẹ̀kan sí àtúnkí ìdílé méjèèjì káàbọ̀ síbi ìgbéyàwó aláyọ̀ tí a fẹ́ so wọ́n pọ̀ lónìí láàrin Olúwọlé Ògúnyínká Samuel àti Olúwafúnmi Ọ̀dẹ́gbàmí Victoria. Ní ìgbà ìkẹyìn báyìí, tá a bá rí ẹnikẹ́ni Ọkùnrin ni, obìnrin ni, tí ó bá fẹ́ kí a so ọkọ àti ìyàwó yìí pọ̀ gẹ́gẹ́ bí tọkọtaya, kí ó sọ báyìí tàbí kí ó má ṣe wí nǹkan kan mọ́ láé àti láéláé. Ẹ ọkọ àti ìyàwó, ẹ bá kọjú sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni olórí, mo ti fún ní omi ayé mu kí n tó máa bọ̀ ní ìpàdé. Yóò darapọ̀ mọ́ wa lóru ọ̀la.
Ó wà, ó wà, ó wà, ó wà. Ah. Àló wà.
Ó ní ní ọ̀la, ó ní àwo olórí ayé, ó ní àní ìpàdé pàtàkì.
Praise the Lord. Ẹ má bínú torí pé àwa ní court, a sì nínú church. Wọ́n á wò pé ẹ̀gbọ́n wa ló ń ṣe wedding lónìí. Kò lè ní dáa ká má yin Ọlọ́run ọba lónìí torí ẹ̀.
Ok, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Àti dúpẹ́ fọlọ́run ní ìjọ òun rẹ gbogbo wa, Ọlọ́run ní jẹ́ kára látakò. Ẹ ọkọ ìyàwó, ẹ máa sọ tẹ̀lé mi báyìí. Èmi Olúwọlé Ògúnyínká.
Èmi Olúwọlé Ògúnyínká Samuel.
Mo ṣe ìlérí lónìí pé nígbà òjò, nígbà ẹ̀rùn, ní ìgbà ọ̀sán, Ní ìgbà àárọ̀, Nígbà jíjẹ, Nígbà àìríjẹ, Èmi kì yóò fi.
Ní ìgbà ọ̀sán. Ní ìgbà àárọ̀. Nígbà jíjẹ. Nígbà àìríjẹ.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́n. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àṣírí ayé kò ṣe tú o.
Fẹ́ bí ẹ lè Irú nonsense wo ló perform lánàá yẹn náà? Sọ fún mi. Ó lọ náwó nu church. Ó dẹ̀ mọ nǹkan tí kinní yẹn mean. Irú ẹ̀ṣẹ̀ wo ni ẹ̀gbọ́n wọlé ìbá ṣẹ̀ tó jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ ló fẹ́ fi ṣe sọ fún? Jẹ́ kí n sọ tọrọ fún wrong o. Ó wrong. Bẹ́ẹ̀ gbọ́n ṣe dá sí wa tó. Àwọn wrong.
The wetin dey do you? Ṣé o rò pé orí mi ò pé? Ṣé o rò pé orí mi ò pé ni? Ẹ̀gbọ́n tó ti ń tọ́jú wa tán, nice wa tán, ah ah. Ṣé ó possible kí n fuck up ní wedding wọn ni? Ṣé èmi kàn fẹ́, mo kàn fẹ́ rí, as in, Deji, mo kàn fẹ́, mo fẹ́ fore hàn, ó yẹ, mo fẹ́ fẹ̀mí ìmoore hàn fún ọgbà ipa like ẹ̀gbọ́n, pa love ẹ̀gbọ́n gan o, pé inú wa dùn ẹ ṣe wedding, you know now.
Adé, ó dà pé o ti ní problem. Well, thank God pé Ọlọ́run yọ ẹ́ pé kò tètè pé rẹ padà. Tí ó bá ṣe yẹn ni, mo ti fẹ́ dìde. Òótọ́ ni, mo fẹ́ dìde, mo fẹ́ lọ síwájú lọ gba mic. Kí n bẹ̀rẹ̀ sọ fún wọn pé this guy is mad o, is insane.
Kí ló lè tó yẹn, orí mi ò pé báwo?
Yes, o máa dà pàtó rẹ̀ gbọ́n yẹn, màá dẹ́ máa wù ẹ́. Ah, irọ́ o.
Mi ò lè dá wedding ẹ̀gbọ́n rú, ìyẹn ò possible, abeg.
Ọmọ ló ń ṣẹlẹ̀ káwọn nǹkan jẹ.
Ebi kan ní pa mí látàárọ̀.
Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ olónígbà, àìgbọ́ àìgbà ń kó bá ní, ṣòráyé ẹ lóde. Lówe lówe là ń.
Kèé dédé bínú, ọmọ àlè ní ìfà o, ọmọ àlè ní ìfà o. Ẹ wà wọn aládùúgbò ìbáyìí nísìnyí. Wọ́n ti ń pè mí tó jọ́ mẹ́ta. Ọ̀rẹ́ àwọn àṣetò oúnjẹ lẹ̀ lórí ìta. Wọ́n àṣetò ẹ̀yin òróró dá, ẹ̀yin òróró dá, olórí burúkú yín. Àbúrò mi Bìlísì ń ṣèkọ́ wọn lónìí o. Tó bí wàhálà tó yẹ kí n dúró síbẹ̀.
Èṣù láàlú ògiri òkú. Ẹ̀bọ̀dà burúkú tí ń jẹ́ látọ̀ pa. Àtọ̀kọ́ kọ́ báyìí mo ti ń wù ọ́. Ṣé ò wá sí?
Ọ̀nà ọmọ ní kùmọ̀ lọ́jọ́ ọ̀tún náà. Àwọn olórí ibu yìí wọ́n pè mí, wọ́n pè mí sádùúgbò. Òrèmọdé o, kò sóúnjẹ o, kò sẹ́bọ̀ ńlẹ̀ o, kò sẹ́yìn òróró. Àwọn àwèrè bàbá yẹn wọ́n lè sùn sáwọn o, wọ́n lè sùn sáwọn o. Kò sóúnjẹ lórí ta, kò sí nǹkan kan. Wọ́n fi àwọn olórí burúkú kò jẹ. Ẹ ẹ sì mọ̀ kábúrò mi ìbílísì ọ̀sẹ̀ tó wà lónìí. Wọ́n sì dá, wọ́n sì dá. Ẹ bó ló ti rí? Wọ́n mọ̀ rí o.
Ó padà ìkórè wa.
Ọ̀tà kìí.
Kò rí wa.
Kò rí wa.
Kò lè rí wa. Ọmọ aráyé lásán lásán tó yẹ kó ń bá rìn kiri do tiẹ̀ káàkiri ni. Àti ìyá àti mo ní bá kiri. Ọ̀làlú ògiri òkò tó o bá ti rí mi, ó yẹ kó o ti mọ̀ pé mo ní sẹ́nu. Ẹ ní Fágbèmí ni mo wà.
Olóyè Fágbèmí.
Ẹ ọjọ́ 3 yìí yóò fi lẹ̀ sàṣọ́bọ́ra bí aṣọ.
Ó sì ṣe èèyàn o, ó ṣe èèyàn o.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́yẹ kébì gan ti sàsí tí wọ́n ti ń sọ fún mi pé ẹ bá wa sàsí o, tó yẹ kí n ti sàsí kọ́ wọnú omi lọ tàbí kọ́ wọ gbó. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ oore tí ń ṣe níbi ń ta ẹbọ èmi gan dànù kọjá ìráyè sọ́mà.
Ó ti lè wò kó séèyàn tó tẹ́mi ikú bá ti dé, wọ́n bá lọ́gọ̀ ni, kò ní gba méjì rẹ̀.
Kápẹ́ kò ní kú, kí ni ó ṣe? Kápẹ́ ó fẹ́ bọ́ lọ́wọ́ rẹ̀, kó ló ti ṣe?
Tí ó bá bọ́, tó lè bọ́ sá. Àmọ́ tí ó bá bọ́, tí ó bá jáde kó nu yàrá rẹ̀, ó lè díjọ́ 3 abọ́nu rẹ̀, torí pé àwọn áńgẹ́lì kan bẹnu yàrá rẹ̀, èmi àti wọn àtà àtòjú báyìí ni wá, a gbọ́dọ̀ fojú kojú.
Ọgbọ́n ni ọ̀dà sí lọ́sọ̀gbọ́n. Sọ́dọ̀ àwọn olórí burúkú tó ń pè níbi ọlọ́run ọmọ tó lé ètò àgàn wọ́n fi wọ́n kó àníjànú àmọ́ fi wọ́n lẹ̀. Ẹ ọ̀dà ó ti jàyé tó.
Bó jàyé tó, bí ó jàyé tó, lásìkò tẹ̀lé bá ti tó, mo ti dé, mo ti dé nù.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ẹ bó wa ni nígbà táwọn olórí burúkú yìí tí wọ́n ti ṣe lè tí wọ́n fẹ́ ṣe yìí, wọ́n sì ń bọ̀ wá bá àbọ̀ abálọ̀rọ̀ wọn o, tí wọ́n á jókòó tí wọ́n pàbùdó tí wọ́n fojú wọn rí mọ́mọ́ ègbò. Ṣùgbọ́n àwọn olóṣèlú kan wọ́n tún ti pè mí, wọ́n láwọn ó ṣèpàdé àpapọ̀, wọ́n ní wọ́n ṣalága ń bẹ̀. Bó wa ni kájọ kọ́ wọ́n rí.
Ìyẹn kéré n bá lè pọ́n dẹ́ kẹ́lá fi lẹ́kún gbogbo mi. Kẹ́lá fi gbogbo mi.
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo dáràn. Chief Fádèmí, ọjọ́ 3. Chief Fádèmí.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ ká sọ. Ẹ ká kí lẹ fẹ́?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, chief ni mo fẹ́ rí.
Kí ló dé?
Uncle, mo kàn fẹ́ rí wọn ni.
Chief ò kí fún yàn lówó láàrin ọ̀sẹ̀ báyìí, ó dijọ́ Jímọ̀.
Ah, ah, no, no, uncle, ẹ má sọ bẹ́ẹ̀. Ṣé ní nǹkan tí mo fẹ́ rí wọn fún? Ó wà very very important.
Wàhálà bá bẹ̀rẹ̀ àní chief ò fún yàn lówó lẹ́yìn, ó dijọ́ Jímọ̀.
Uncle, just one minute, just one minute.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Báwo ló ń wọ̀n ń wọ̀n?
Kíkọ́ ló one minute, just one minute. Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, just one minute, just one minute, just one minute. Ẹ sà, ẹ sà, just one minute. I just want to see you for one minute. One minute, sir. Just one minute, chief. Chief, just one minute. Please, chief, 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 please, please, just one minute. Oh my God. Oh my God, chief.
Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí.
Bí mo ṣe lọ sìn, á rí mi bí ẹni tí ò fẹ́ gbọ́ tòun. Kò dẹ̀ mọ̀ pé oore ní ṣíṣe náà ó tún ní level síra wọn. Wọ́n pè mí ń sìn, wọ́n náà fẹ́ ṣe operation fún èèyàn lọ́sípítù, ó ní ìdí owó. Mò ń kánjú láti lọ gba ẹ̀mí èèyàn lẹ̀, òun fẹ́ dá mi dúró. Èwo ni kí wọ́n á gbọ́ ń bẹ̀? Ọ̀rọ̀ tí mo ṣe ń wo ìyá barapá ni, kó ní sùúrù, kò jẹ́ kí n dé, àwa dá sí ọ̀rọ̀ tiẹ̀. Ẹni tẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ tán fẹ́ ṣiṣẹ́ abẹ fún, ṣé kò ṣe pàtàkì jẹ́ léyìí lọ? Ọlọ́run á bá mi bẹ̀, kó má bínú ọ, tí n bá dé màá wá gbọ́rọ̀ ẹ̀. Wọ́n lè rọ́lúwẹ̀ bí onígbéraga báyìí.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro.
Ó ṣe lòótọ́ ni chief?
Ọ̀rọ̀ ayé ṣòro.
Chief kú, ó ti kú. Ìsìkẹ́ jẹ́ kí ni mo fún ọmọ chief ti kú. Pé kí ni èmi ò tí ì gbà tí ń lọ. Ẹ bros, bros, ẹ kúṣẹ́. Ẹ jọ ló ṣe lóòótọ́ ni chief kú? Chief ti kú. Chief ti kú. Ẹ jọ chief, that man is dead.
Arákùnrin, kí ni wàhálà tẹ nípa ọ̀rọ̀ ilé ayé? Kí ni làlà kókó fẹ́fẹ́ tiẹ̀? Ṣé wọ́n mọ̀ ni wípé ewé kan ò ní jábọ́ lórí igi láì jẹ́ pé ọba olúwa mímọ́ pa ẹ̀? Ó tó ẹ o, àsìkò ló tó. O gbọ́, má da hílàhílò lẹ̀ sínú ilé mi. Ó yá, jáde, jáde, jáde.
Chief, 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 chief.
Wàhálà dé, wàhálà ti dé.
Ṣé pé rí eléyìí burú? Orí yẹn tó yà wò lọ orí. Ó ti á ṣe dìnà dìnà bí ẹni ọ̀rọ̀ lóye báyìí. Ẹ ò ní kọjá sí àyíkó kó kinní wọn, àwọn abánikẹ́tù bí òun tó mọ̀ ọ́ dé sí.
Lùlù agídígbò, ọlọ́gbọ́n ló ń jó ìjó rẹ̀, ọ̀mọ̀ràn ló mọ ọ̀rọ̀ rẹ̀, adití ló ń lu ìlú ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀, ìlú ọ̀hún kò sì tún gbọ́dọ̀ ya, àṣírí ayé kò ṣeé tú o. Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ.
This is really amazing. Ayé máa tóbi gan o. Ọlọ́run ọba, you're too much. Ah, ah. No, no, this is interesting. In fact, ó dà pé mo ti ṣiṣẹ́ gan lórí ilé ayé tá a wà yìí. Ah, ah. I've done enough research. Oh, mo ní láti take next step. Yeah. Àwọn pípọ̀ yẹn ní ayé méje ló wà, mẹ́ta lókè tiwa. Ìyẹn máa hard díẹ̀ fún mi láti lọ sí. Then another mẹ́ta nísàlẹ̀ tiwa. Yeah. Ìkan wà, ayé kan wà lábẹ́ omi. I should be able to go, yeah. Ayé abẹ́ omi yẹn ọgbọ́n kí n wà lọ́bẹ̀ sí. I know what is happening. Ṣé àwọn náà kọ́lé? Ṣé wọ́n ní telecommunication? Ṣé wọ́n ní ọ̀nà? Ṣé àwọn èèyàn rìn káàkiri bẹ́ẹ̀? What is happening there láyé ìsàlẹ̀ omi? I need to go, I need to go. I really need to know. I'm finding this one interesting more. Yeah. Ah, ah. Ilé ayé bó ṣe tóbi. This is nice. This is nice. Ìsàlẹ̀ omi. I need to know all this Olú òkun stuff and the water stuff. Yeah. Kí wọn nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Let me see. That's better, man. Yeah.
Ọlọ́gbọ́n ló ń jó ìjó rẹ̀, ọ̀mọ̀ràn ló mọ ọ̀rọ̀ rẹ̀, adití ló ń lu ìlú ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀, ìlú ọ̀hún kò sì tún gbọ́dọ̀ ya, àṣírí ayé kò ṣeé tú o. Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ olónígbà, àìgbọ́ àìgbà ń kó bá ní, ṣòráyé ẹ lóde. Lówelówe là ń lùlù agídígbò, ọlọ́gbọ́n ló ń jó ìjó rẹ̀, ọ̀mọ̀ràn ló mọ ọ̀rọ̀ rẹ̀, adití ló ń lu ìlú ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀, ṣòráyé ẹ lóde. Lówelówe là ń lùlù agídígbò, ọlọ́gbọ́n ló ń jó ìjó rẹ̀, ọ̀mọ̀ràn ló mọ ọ̀rọ̀ rẹ̀, adití ló ń lu ìlú ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀, ìlú ọ̀hún kò sì tún gbọ́dọ̀ ya, àṣírí ayé kò ṣeé tú o. Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ olónígbà.
Ìwọ Ọlọ́run. Omi ló tẹ́jú rẹ̀ máa wo bómi náà ṣe tóbi gan. Oh my God. Báwo ni mo ṣe fẹ́ dé ìsàlẹ̀ òkun? How do I get it?
Ìjó rẹ̀, ọ̀mọ̀ràn ló mọ ọ̀rọ̀ rẹ̀, adití ló ń lu ìlú ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀, ìlú ọ̀hún kò sì tún gbọ́dọ̀ ya, àṣírí ayé kò ṣeé tú o. Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ olónígbà, àìgbọ́ àìgbà ń kó bá ní, ṣòráyé ẹ lóde.
Olókun sẹ̀mí adé, mo mọ̀ kí ọ, ẹ mọ̀ kú afẹ́rẹ́ yìí.
Ikú, ẹ máa kú ìrìnkèrindò iṣẹ́ tí Elédùà gbélé yín lọ́wọ́ kọ̀.
Àwa nu asá ń sáré.
Èwo la rí gbọ́ o.
Ọmọkùnrin tí ń bẹ lókè ni mo dọdẹ rẹ̀ léyìí, òun ni mo torí rẹ̀ wá bí lọ́jọ́ 7 òní yóò filẹ̀ sásọ́mọ́ra. Bí mo ti wo ohun Wọ́n dàbí kó fẹ́ wá sọ́dọ̀ yín, tó bá sì ti wá, ẹ sábà mi dè mọ́lẹ̀, àjọ ṣe ń kọ́mọ́ kókó nù. Ajẹ́bí afẹ́ gbígi sí obì ló lálẹ́ hùn bẹ́ẹ̀.
Ọmọ dàbí ní gbogbo nǹkan tí a wí.
Ó ń gbọ́, kò lè gbọ́. Jẹ́ halẹ̀ mọ́ náà mi bóyá bóyá kò lè gbọ́.
Ewé kòkó la fi ṣàwọ̀, ìlú ọ̀hún kò sì tún gbọ́dọ̀ yá. Àṣírí ayé kò ṣe tú.
Hey! Oh my God!
Ẹgbẹ́. Kí ló ń ṣẹlẹ̀?
Mo play hide and seek ni, mo kàn rí àṣẹ.
Ẹ̀ẹ́, kí ló happen? Kí ló happen? Àwa ọ̀rẹ́, mo fuck up. Ah, mo fuck up. Mo ti débi ẹ̀mẹ́ta lẹ́nu. Mo ti débi láàárọ̀.
Kí ló ń wá kiri? Because I carry your car comot na tó pé mo tètè dé sí òtún sọ̀dọ̀ wàhálà.
Ẹgbẹ́ òṣì ìyẹn kọ́, ìyẹn kọ́ ara. No, honestly. Guess what? Yẹ mú nǹkan tuntun sáyé mi. Yẹ mú nǹkan tuntun sáyé mi.
A bà fridge mi jẹ́ jẹ́.
Ọkọ wa ra tuntun tó mọ̀ lọ́wọ́ dé lè mú ju yẹn lọ náà. Kí ni problem ẹ̀? Yeah, guess what sir? Mo bá ẹ sọ̀rọ̀.
Ọmọ kí mi ò kú kí n guess.
Adé, Adé, mo tẹ́ mi sọ fún ẹ ni pé next week Saturday ni birthday party. Yes, 7 days to today.
Lọ́jọ́ 7 òní yóò filẹ̀ sásọ́mọ́ra.
Yeah.
Deji, you know wetin happen? Surely Saturday kò kàn wù mí kí n celebrate birthday mi. I no wan do am.
Ọ̀rẹ́, mo nǹkan tó ń ṣe ẹ́. Ọmọ, na money matter.
Deji, I dey serious o. No be money matter. I just don't want to do it.
Tó àì tọrọ owó ni, màá ti kẹ́.
Deji. Deji. Deji, Deji, ìwọ.
Ìwọ.
Ìwọ lórí ẹ. On. Deji, má kàn mí. Ah! Deji, Deji. Ah! Oh! Deji. Ale, ale, Deji, yeah. Má kàn mí, má kàn mí, má kàn mí wá. Deji, má kàn mí. Ah! Ìwọ, Deji, Deji, ìwọ, ìwọ.
Fún ọmọ jẹ́ ó gbà. Àṣírí ayé kò ṣe tú o. Àṣírí ayé kò ṣe tú o. Ta ló fẹ́ má ṣírí ayé o? Ta ló fẹ́ má ṣírí ayé? Ta ló fẹ́ má ṣírí ayé o? Ta ló fẹ́ má ṣírí ayé o?
Ah, ọ̀rẹ́. Báwo ni?
Mo ń láàgbé yọ̀bọ̀ ni. Jọba ò ní ó bá mi rí ìyá yìí láàárọ̀ ṣá.
Ṣé Ṣadé?
Ẹ Ṣadé.
Mi ò tí ì rí láàárọ̀ yìí o. Pé aago ẹ.
Ó yẹ kó mọ̀ pé àgọ́ ẹni màá kọ́kọ́ pè é, mo ti pé pé kò gbé ni.
Ẹ lọ wo. Lọ wo ní lọ wo ní aago ẹ. Ah, tí ẹ wò, jẹ́ kí n wá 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 mú kí wàá kí n kàn sí rédíò kí n máa gbọ́ mí jáde.
Ṣé tí màá gbé mọ́tò wa ọmọ kó máa gbọ́ gbẹ̀dù?
Mo fi
Òun ṣiṣẹ́ lọ́wọ́ fẹ́ máa gbọ́ gbẹ̀dù.
Òbí ara ẹni jàre àfilè mú sẹ́yà ní jẹ́ ń gbọ́.
Ọ̀rẹ́ wo bí jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ, gbogbo eléyìí tó ń sọ ó yé mi, ṣe pé fẹ́ má gbé mọ́tò mi jáde, mo serious, kò dáa, kò dáa ṣojú.
Mi ò lọ anywhere, kí ló ṣe? Mi ò lọ anywhere. Mi ò lọ anywhere ṣe. Ah, mi ò lọ anywhere. Ẹgbẹ́ ìjọ.
Adé, Adé, wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ mi o.
Ilẹ̀kùn yẹ ẹ ṣàgbé wọlé. Kọ́kọ́ wọlé ṣẹ́ o, kọ́kọ́ wọlé ṣẹ́ o. Wọlé. Adéàgò, Adéàgò, wojú náà. Wojú mi wọlé. Wà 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 tó ọ̀sẹ̀ kí wà ní. Wọ́n jáde. Ẹ gbà mí. Bọ́lẹ̀. Wọlé, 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 wọlé. Adé.
Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ olóònígbà, àìgbọ́ àìgbà ń kó bá ní ṣòráyé ẹ lóde. Lówelówe là ń lùlù agídígbò.
Ẹ̀gbọ́n ìjọ ọmọ sẹ́yìn dà.
Ó ṣe pé mọ́tò kan jáde sí i.
Báwo ni bàbá yìí ń ṣe báyìí náà? Tí mo sọ fún pé mọ́tò mi ò dá, èmi ò ṣàlàyé gbogbo irú eléyìí bọ́ ìtura Ọlọ́run. Níbo ni mọ̀tò lọ sí?
Ṣé wọ́n fún ọ ní kí ni?
Ó lóun fẹ́ gbọ́ gbẹ̀dúnú mọ́tò.
Irú kí nìyẹn?
Ó bẹ́tà, idiot ara ẹ̀ ló pè mí. Wo bí èmi ò fi mọ́tò tèmi accident. Hey, mo dáràn mọ́tò tèmi, mọ́tò mi. Ah, but mo sọ fún ọmọkùnrin pé mọ́tò yẹn bírèkì ẹ̀ ò dá sá o. Eléyìí tó ṣe fún mi yóò dá ìka gọ́gọ́ ló ṣe o. Ẹ kí ló ṣẹlẹ̀ báyìí, bó ló wà báyìí? Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, kò sí problem.
Ṣé wọ́n sọ pé pọ̀ ṣá?
Mi ò mọ̀, àfi tá a bá dé hospital, jẹ́ ká dé bẹ́ẹ̀ nà, jẹ́ ká dé bẹ́ẹ̀ nà.
Ee, wàhálà, ṣé ká kú báyìí?
Kí ni mo gbélé sọ̀rọ̀ lọ?
Ẹ ọ̀kadà, ẹ jọ ọ̀kadà.
A ní kẹ́ lọ dúró sí ẹ kókan yín balẹ̀, iṣẹ́ yín náà là ń ṣe lọ́wọ́.
Kí lọ dúró síta, kí lọ dúró síta ní kọ́tẹ́ ẹ̀kọ́ pariwo látàwọn. Kí ló ṣàlẹ́ mi? Ẹ bọ́ rẹ mi ni.
Kí lọ dúró síta jọ.
Mo ti ní kò ṣẹjọ́ yín tí màá ṣe léyìí. Ṣé mo gbà ni? Ṣé mo gbà ni?
Ẹ ní sùúrù, gentleman. Mo gbọ́ bí ẹ ṣe ń pariwo disturb àwọn patient tó wà nílé mẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Family patient tó wà nílé yẹn dà?
Èmi ni, èmi lọ̀rẹ́ mi ni.
Ẹ̀yin ni, fine. Ṣẹ́rí, ẹ máa gbé patient yẹn kúrò ní sìn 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 sìn.
Kí ló ṣẹlẹ̀? Dọ́tọ̀, ṣọ́pọ̀ tó yẹn ni? Mọ́tò yẹn ò kán, mọ́tò yẹn ò kán. Ṣé mọ́tò tiẹ̀ kọ́ ló jẹ́ kó ní ṣọ́ọ̀bù?
Mo sọ fún yín pé bóyá ẹgbàá, mo lè sọ fún yín pé bóyá ó ní wound lára, ṣe ti understand? But shock náà ni, ṣe ti get shock ni, but kó tó wá le jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká gbé kúrò níbí sìn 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 sìn.
Wà tó yóò ṣe wà rárá, kò ń ṣe ìwà rárá. Mo sọ fún ẹ pé mọ́tò yẹn kò yẹ kó gbé jáde, o lè wá gbé mọ́tò mi jáde. Wọ́n sọ pé mọ́tò náà jà, mọ́tò nǹkan ní nǹkan kò ṣe yẹn.
Mi ò fi gbà, mi ò gbà. Ó ṣe kí ni? Ṣé mo gbà ni? Ẹ jọ sẹ́yìn, máa bínú, mi mo bẹ́ẹ̀ jẹ́ sà. Ṣé ní bóyá wà mí mo bóyá jẹ́ sí ní. Ṣé ní mọ́tò tó wà ń ta yẹn, olówà, ó dẹ̀ fi gbá ọ̀rẹ́ mi. Ó dẹ̀ ní shock straight, òun dọ́kọ̀ lọ́n sọ tẹ̀ bá lẹ́nu wa, ó wà nílé o.
Etí mi ò dìgbà tí mo bọ́ sí. Nǹkan tí mo gbọ́ blast lẹ́nu dókítà ni wípé mọ́tò mi kọ́ ló yí tiẹ̀ nìyẹn. Wọ́n ní shock lásán lẹ́ni yẹn ní. Kò yẹ yín sìn, ẹ má worry, ẹ ṣe jàre, kọ́kọ́rọ́ mọ́tò mi ni mo wá gbà.
Sir, ó dàbí pé ara àwọn family ní pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé rí patient tó wà nílé yẹn? Wọn ò lè treat ẹ̀ bí mọ́, mo ti sọ fún wọn. So ẹ wọ́n láti gbé kúrò ń bí ń sìn. So bẹ́ẹ̀ ṣe ń dé yìí, ẹ jẹ́ kó máa fi mọ́tò yẹn kó fi gbé kúrò ń bí ń sìn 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 sìn.
Á dà fún yín jàre, ṣé mọ́tò yẹn ló dáràn náà ni kò gbé lọ?
Ẹ má ṣe mistake, ẹ̀yin ló padà fún dókítà, èmi ò rò kó lè dà fún wọn pẹ̀lú statement tí wọ́n sọ sí yẹn. Ẹ wo visa, wọn ò kọ ambulance sára mọ́tò mi. Ẹ lọ fi ambulance ti bí báyìí, ẹ fi gbé lọ sẹ́ni ẹ̀ tẹ́ bá lọ. Ẹ jẹ́ kí n gba ọkọ̀ mọ́tò mi kì í máa lọ, please.
Gentleman, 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 listen and listen good. Mọ́tò yìí náà fi gbé dé bí mi, wọ́n bẹ́ẹ̀ lẹ́ni mọ́tò tó fi gbé dé bí ni ẹ̀ka jẹ́ kó fi gbé kúrò ń bí sìn.
Ẹ má rí kò sí problem, gba fóònù dání fún mi. Kọ́kọ́rọ́ mọ́tò mi, please.
Baby, gbà kí ẹ lọ́wọ́ wọn. Gbà kí ẹ.
Kí ni?
Gbà kí ẹ. Gbà kí tiẹ̀. Gbà kí ẹ lọ́wọ́ wọn. Gbà kí ẹ lọ́wọ́ wọn.
Ṣé èyí? Ṣé èyí? Ah! Wá wá wá, kí sùn ẹ dé kí wọ ojúgbà rẹ kó má làbá wọn tún transformer kẹ́pẹ́ wá mẹ́kúrì. Ẹ ṣé èyí? Ojúgbà rẹ láti kékeré rẹ, ẹ ojú kì í pọ́n ẹ tó yẹn. Ṣé láti bí mo ti bí ẹ, èmi mo kọjá ìyè mi? Ìwọ kan náà wọ́n pé ẹ lọ gbalẹ̀ ẹ̀ làbá wọn gé aṣọ eégún. Ṣe èyí láti kékeré rẹ láì wọ yunifásitì. Ìwọ kan náà lè ní, ìwọ kan náà la, ìwọ kan náà lójoojúmọ́.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò.
Rẹ̀ bó ti wà yìí. Mo kọ́ mọ́bìnrin wọlé lẹ́sìn yìí. Ó ní bàbá mọ́rí ẹ̀. Ojúgbà rẹ̀. Ìwọ́n tí bàbá mọ́rí ẹ̀ kẹ́. Á láyé lójúgbà rẹ̀. Ah, how are you? Ah, òun náà ńkọ́?
Ó wà, ó wà. Mọ́mí ẹ̀ kọ́ sà, àwọn ni mo wá rí.
Yàrá ó sì jáde lé. Ẹsẹ̀ ilé èrò jáde. Ṣé kò sí? Kí ni happen?
Ó ní minor accident sà, mọ́tò gbà.
Mọ́tò?
Ẹ kò rí lè ṣe kan tó pọ̀ bẹ́ẹ̀ náà o, a ti gbé lọ sí hospital, but mo kàn ní kí wá sọ fún wọn ní ká lè jọ lọ síbẹ̀.
Hospital bí sọ́wà?
Ẹ Olúfúnmi hospital sà.
Nítòsí ọ̀dọ̀ wa níbí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìsírí yàrá ẹ̀ jáde. Wò, dúró, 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 dúró. Ìpẹ́ yóò jáde yìí. Jẹ́ kí n pè ná bóyá. Ẹ lọ.
Kí ló máa ṣe sà?
Ẹ lọ. Ẹ ó mọ̀ ń ṣẹlẹ̀. Ẹ̀yin ìwọ máa lọ. Màmá máa ṣe gẹ́ẹ̀tì rẹ lẹ́sẹ̀ yìí. Máa lọ, àkọ́ ẹ̀ lá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn kó má pẹ́ o, kó má pẹ́, kó jọ tó Ọlọ́run.
Oní àbá yìí lọ́hùn.
Bẹ́ẹ̀ sà.
Ṣé ò ń gbọ́? Ṣé wọ́n ń gbọ́?
Ìlú ọ̀hún kò sì tún gbọ́dọ̀ ya, àṣírí ayé kò ṣeé tú o. Àìgbọ́dọ̀ rí lọ́rọ̀ ayé o, kárí ká má lè sọ. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ olónígbà, àìgbọ́ àìgbà ń kó bá ní, ṣòráyé ẹ lóde. Lówelówe là ń lùlù agídígbò, ọlọ́gbọ́n ló ń jó ìjó rẹ̀, ọ̀mọ̀ràn ló mọ ọ̀rọ̀ rẹ̀. Adití ló ń lu ìlù ọ̀hún, gọ́múgọ́mú ní pọ̀pá rẹ̀, ewé kòkó la fi ṣàwọ̀, ìlù ọ̀hún kò sì tún gbọ́dọ̀ ya, àṣírí ayé kò ṣeé tú o. Àìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ayé o, ká gbọ́ ká má lè wí. Wọ́n wí fún ẹ olónígbà, àìgbọ́ àìgbà ń kó bá ní, ṣòráyé ẹ lóde. Lówelówe là ń lùlù agídígbò.
Láì ya wèrè kí wọ́n sì di ọmọ lókun dandan báyìí, mo mọ̀ dáràn, mo kò tèmi o, mo mọ̀ kò tèmi o, lọ́hùn ah.
But Deji, Deji, what's all this nonsense? Look, jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Mi ò ní technical problem o. So sọ fún mọ́ sí mi kọ́ bá àwọn people yẹn sọ̀rọ̀ kọ́ tú mi sílẹ̀. Kí ló tó sọ mí náà?
Mi ò lè tú ọmọ kan tó ṣẹlẹ̀. Sórí bí 30 minutes ago, èmi mọ ọmọ kan tó jọ àwọn méjì rí kúrò níta díẹ̀ débi.
Kẹtọ́ orí èmi sọ.
Nǹkan tó bàjẹ́ lè ó pọ̀ jù. Wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀.
30 minutes ago. Ìyẹn ọkọ̀ méjèèjì sọ fún mọ́mì kan tú mi lẹ̀. Kí ni odò nonsense kí ló dè mí fún? Ẹ tú mi lẹ̀ mọ́mì, ẹ tú mi lẹ̀. Kí ni rubbish náà? Mọ́mì.
Ṣé báyìí kí ló dé ibi ọ̀dọ́ ọmọ mi ọmọ yìí? Máa pa nítorí ọ̀dọ́.
Kí ló lé ẹ? Alọ́jọ́ kò rẹ́ kù díẹ̀ tó wá ń sá. Ó kú ọjọ́ 4 tó lù lóko ẹ̀.
Dọ́kítà! Dọ́kítà! Dọ́kítà, ẹ máa bọ̀, ẹ máa wọ mi rẹ̀, máa bọ̀, ẹ ṣàánú mi. Ariwo ló tún pa. Mo máa dáná báyìí o.
Mọ́mì, ẹ fi ọkàn yín balẹ̀. Ṣé rí, kò sí problem. Largactil la máa fún. Largactil la máa fún.
Doctor, ẹ máa fún mi ní what? Largactil? No, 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 Deji. Bá mi sọ fún doctor gently tí wọ́n bá fẹ́ wàhálà. Sọ pé wọn ò lè fún ní Largactil. You know what? Tí wọ́n bá fún ní Largactil, Deji, mi ò ní dáríjì ẹ̀. Wàláhì mi ò ní fọ. I won't forgive you. Deji, tí kò máa gbé mi lọ sífẹ̀. Doctor, ẹ má fún ní Largactil. Ẹ má fún ní Largactil o. Ẹ má fún ní Largactil. Màá mi ẹ sọ kó má fún ní Largactil o.
Ẹ wò mí, dókítà. Ẹ dákun, ẹ gbogbo tọrọ ẹ bá jẹ mọ́ ní ká ẹ bá mi fọ, ẹ ṣàánú nítorí Ọlọ́run.
Madam, ó dàbí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni yìí ti fẹ́ kọjá àfaradà. Ṣé rí, ẹ máa ṣe nǹkan kan fún mi. Just 4 minutes ẹ fún mi, mo ń bọ̀ sí. Ṣé ẹ
Oh, mami, like mi ò fẹ́ Largactil. Look, look, Deji, tó bá fún Largactil mi ò ní forgive you. I won't forgive you. Listen, Deji, tí kò máa gbé mi lọ sífẹ̀. Tí Kó máa gbé lọ sí Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀. You know what I'm saying?
Ìfẹ́ rọ́wọ́ ló tiẹ̀ tẹnu mọ́ ìgàn, kí ló dé báyìí?
Mummy, ẹ jọ̀ọ́, Ilé Ifẹ̀ la máa gbé lọ, ẹ ká gbé lọ Ilé Ifẹ̀.
Ìfẹ́ ni wọ́n náà tún ń sọ. Kí ni wọ́n náà ń sọ lẹ́nu tí ò dùn yìí?
Ó yé mi, ó yé mi, ó yé Adé fúnra ẹ̀. Ṣe rí, ó ti lọ fọwọ́ ara ẹ̀ fa nǹkan tọwọ́ ẹ̀ ò tó. Ó ti fi gọ̀ǹgọ̀ fa nǹkan tọwọ́ ẹ̀ tó, wàhálà dẹ̀ ti dé sí lọ́rùn. Mi ì fẹ́ sọ fún yín látijọ́ yìí ni mà. Ṣe rí, ó ti fa wàhálà kan sí mi gan lọ́rùn tó yẹ pé díẹ̀ tí ló kẹ́mi tèmi gan lọ. Nípa pé ẹ a máa ṣe project, a ṣe project. Ọ̀ṣun Òṣogbo lèmi find out nínú project mi. Àwọn tó kù bí Ògùn, bí Ṣàngó. Ṣe rí, Adé Àgbo nìkan ló járí, ó járí kanlẹ̀. Ó ní àṣírí ayé ló fẹ́ ṣe iṣẹ́ ìwádìí tó lé lórí.
Adé Àgbo, àṣírí ayé. Ah, Adé Àgbo ti báyé mi jẹ́. Tèmi ti bá mi. Ah, ìwọ ṣẹ́ni pàdé Àgbo ti báyé mi jẹ́ báyìí. Àṣírí ayé. Kí ni ọmọ tí ń jáyé tó fi ń wá àṣírí ayé kiri? Tèmi ti bàjẹ́.
Mo dẹ̀ sọ ọ́ títí tó nírọ́, ó nírọ́. Bàbá kan wà ń fẹ́ la máa lọ ń bá bàbá yẹn. Bóyá sọ̀rọ̀ ọ̀fẹ́ yìí, ó yé mi, ó yé mummy ìjọsọ lọ, ẹ ká ara mú ká gbé lọ síbẹ̀. Ṣẹ́gun tó dẹ̀ tí wọ́n á ń bá èmi lẹ́rù pé àgbọ̀dọ̀ bá bàbá yẹn lójú oorun o. Ah, bàbá bá lójú oorun. Ó dà pé ìta lè máa jókòó sí o.
Deji, let me remind you something. Tá a bá lọ sí Ilé Ifẹ̀, máa get ẹ̀ ní àwọn landed properties ẹ̀, àwọn tí wọ́n ní NAFDAC number, wọ́n ti yẹ ẹ̀sìn. Jẹ́ ká lọ síbẹ̀, gbogbo àwọn girls yẹn, gbogbo àwọn women tó ní ìdílé Ifẹ̀, á get ẹ̀. Mummy, ẹ máa gbé mi lọ sí Ilé Ifẹ̀.
Ah, wo, ẹ gbà mí. Ìgbà wo ni wọ́n gán délé ayé lọ́sàn wá àṣírí ayé? Mo dáná.
Mummy, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀, ẹ sáré lọ wá táìsí wá pẹ̀lú àwọn bíi mọ́là méjì. A máa gbé.
Mo gbé, mo gbé Adé Àgbo.
Ó ti fọ́n lé àgbọn, àgbọn ata ẹ́. Ó fojú koro oró àgbẹ̀ ọlọ, ó ti fọ́n lé àgbọn. Ó ti fọ́n lé àgbọn, àgbọn ata ẹ́. Ó fojú koro oró àgbẹ̀ ọlọ, ó ti fọ́n lé àgbọn. Ìjàkadì ń bọ̀ o. Ẹni bá tọ̀ wá làwa ó pa. Ẹni bá tọ̀ wá làwa ó àjẹ́ ń bọ̀ o. Àná wa ń bọ̀ o. Àjẹ́ ń bọ̀ o. Adé torótoró. Àná wa ń bọ̀ o. Àjẹ́ ń bọ̀ o. Ó fojú koro oró àgbẹ̀ ọlọ, ó ti fọ́ lé àgbọn. Ó ti fọ́ lé àgbọn, àgbọn ata ẹ́. Ó fojú koro oró àgbẹ̀ ọlọ, ó ti fọ́ lé àgbọn. Ìjàkadì ń bọ̀ o. Ẹni bá tọ̀ wá làwa ó pa.
Ẹ wo bí ṣe ń ṣe bàbá.
Kára ọ̀rọ̀ gbẹ̀dẹ̀gbẹ̀, ara rẹ̀ ti ń balẹ̀ bọ̀, kò séwu, ẹ bá gbé.
Bá ń gbé dákun. Ẹ gbà mí. Wojú mi.
Lajú.
Lajú bàbá. Adé Àgbo.
Adé Àgbo, ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kú lójú ẹsẹ̀, ọmọ kì í jábọ́ lọ́wọ́ alákẹ́dùn, ọmọ ò gbọ́dọ̀ kú lọ́wọ́ oníkọlà. Pírí lológójì, àìgbọ́kùnrin yẹ lórí ìtẹ́, pírí lológójì.
Adé, ha, bàbá, ẹ ṣe, ẹ ṣe. Dìde, dìde, wojú mi.
Adé Àgbo, Adé Àgbo, ṣó dáa báyìí torí Ọlọ́run? Ṣó ń ṣe nǹkan tó fẹ́ fi mí ṣe leléyìí? Tó o bá mi sọ nǹkan kan kò burú. O ṣé, o ṣé bàbá, mo dúpẹ́, ẹ ṣé o. Ẹ ní gbọ́mọgbìn láyé yín. Ẹ ṣé, mo dúpẹ́, ọjọ́ yín ò dálẹ́ o. Ah, bàbá, ẹ ṣé. Ṣé ẹni pálákòóbá làwọn ọmọ yìí torí Ọlọ́run?
Ìyá wa, ọmọdé ni, ọmọdé kò rájẹkù àmọ̀tẹ́kùn rí. Ó ní kẹ́ranko bíi kìnìún kó wá pàǹ jẹ. Ìdí ayé ò ṣe é rí. Àìyé ni là ń pè láyé, ntí ò yé èèyàn. Ayé jìn nípele nípele làṣírí ayé. Elédùà ò fi ìdí ayé hàn ọmọ ẹnìkọ̀ọ̀kan. Èyí tó gbé Elédùà ń bẹ̀ ló fi hàn àwa ọmọ ẹ̀dá. Kò lè fi hàn wá tán. Ìwọ̀nba tí ò fi hàn wá òun ni à ń pè ní àwámárìdí ńláyé. Èyí tèmi mọ̀, ìwọ ò mọ̀. Èyí tí wọ́n mọ̀, èmi ò mọ̀. Kò sẹ́ni tó lè mọ̀ tán. Ẹni tó bá mọ tí wọ́n ń pè láyé kó wá sọ. Tàbí ọ̀mọ̀ràn tó bá mọ ìjọ tí dúníyàn yóò pàwọ̀dà tí ò ní jáyé mọ́, kó wá wí. Ọ̀gbọ́n bólórin ń ṣe wí ni.
Mo gungi mo rópin igi o aráyé, mo wẹ́mi mo rópin omi o, inú ayé jìn òjòkun lọ. Mo ti wáyé títí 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 n ò ráyè òjàre, mọ̀sẹ̀dá tó lè ráyè. Ayé àkàmọ́ra kò mọ̀sẹ̀dá tó lè ráyè.
Yes sir, mo ti sọ fún ẹjọ́, ẹ bá mi sọ fún dáadáa dáadáa.
Ẹ ṣé.
Ẹ bá tún sọ fún.
Ẹ ṣé o.
Sọ.
Ó sọ sí òye, ó sọ fẹ́mi tí ò yẹ kẹ́ ẹ sọ fẹ́mi.
Ẹ̀rí tí erin na tètè mọ̀dòjì náà sàmẹ́lì dín ògbólógbò ẹyẹ ní gbàgbà paná, ògbólógbò ẹyẹ ní jẹ̀ ní mẹ̀kọ́rọ́ mẹ̀kọ́rọ́. Ó dá fún ẹ̀yìn ìyá mi òṣòròǹgà nífẹ̀ẹ́ kúsẹ́lẹ̀ yẹ lọ́bì yẹ mọ́.
Ta ló fẹ́ má ṣìrí ayé o? Olóhùn fẹ́ má ṣìrí ayé. Ta ló fẹ́ gungi rẹ̀yìn ewé? Òun aláǹtakùn kò ṣe é ránṣọ.
Pẹ̀lẹ́ o.
Ta ló fẹ́ fẹ́ pọn
Mo fẹ́ wá rí yín, sir. O fẹ́ wá rí mi?
Yes, sir.
Ẹ̀hẹ́n, ó yá.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́n. Ẹni àsọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àṣírí ayé kò ṣe tú o. Àṣírí ayé kò ṣe tú o. Ta ló fẹ́ má ṣìrí ayé o? Olóhùn fẹ́ má ṣìrí ayé.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ ẹ o.
Sir, firstly, mo fẹ́ wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ yín. I'm so sorry for everything that happened. Ẹ má bínú sí mi, sir.
Ẹ bẹ́ẹ̀ mi ké ńgbà yẹn, àbí mi ò sọ fún ẹ? Wọ́n ní àìpé kọ́mọdé ó mọ̀ èyí gangan tó bá ti lè rétè tí ó fi bò ó wàá rétè bò mọ́ nísìnyí, òyìn ló tún padà wá bá ẹ. Kí ló wàá fẹ́ kí n ṣe báyìí?
Thank you, sir. Secondly, mo fẹ́ wá béèrè fún àǹfààní kan lọ́wọ́ yín pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣe lè jẹ́ kí n change topic mi.
O fẹ́ change topic ní o sì rò wípé àkókò tó kù yìí á tó fún ẹ láti lè parí ẹ̀?
Ọlọ́run á fún mi ṣe.
Tó dẹ̀ graduate.
Lágbára Ọlọ́run.
Ẹ ó yá, lọ mú ẹbí mi náà bímọ. Tí ìbá ṣe pé mo ro ti pé èmi náà jẹ́ abiyamọ ọmọ ọ̀la, kò tiẹ̀ yẹ kí n dá sọ́rọ̀ ẹ̀ rárá. Ó pa mí tán, ó kó bá mi tó sọ mí da láàbọ̀ ara tán. Ẹ́ ẹ ó yá, lọ topic tó bá wù ẹ́ lọ mú.
Ẹ ṣeun gan, sir. Mo really appreciate it.
Èyí tí pa ẹ̀ bá ká ni kò mú, mọ́ tójú bọ̀bọ̀ kú bọ̀ káàkiri. All right.
Ẹ ṣeun gan, sir.
Ọ̀rẹ́ sórí first one yẹn, òun ní báyìí. Wàá gbé tẹ̀síwájú báyìí. Ọ̀tún máa lẹ́yìn báyìí, ó yẹ. Wàá dẹ̀ fẹ́ yín ẹ̀ báyìí. Ọ̀yà. Ọ̀yà, gbé báyìí, ilé tẹ̀síwájú. Ọ̀tún òsì báyìí síwájú. Lórí bó ṣe wá. Ọ̀yà.
Kò lè.
Ẹ̀yà ṣe ẹ̀yà yẹn wọ́n ti ṣe. Òun rèé, ó máa fẹ́ yín ní eyín eyín. Ó yá, ọ̀rẹ́ yẹn. One two one two, counting one bẹ́ẹ̀, counting one bẹ́ẹ̀, one.
Ẹ á ṣe kejì.
Ká ṣe kejì. Right down. Fẹ́mi lè. Right, left, right, left, o ti rí right. Right, left, right, left. O ti mọ̀ ó wo ọkàn mi sórí tọ́dún ẹ ní counting eight counts ni 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4. Oya, 1 2, àmàlọ́ ṣe àtijọ́ ṣe ó ga. 1 2 3 go, smile, 2 3 4 1 2 3 4. Better, better, better. Sórí fourth step yẹn, wàá má mi yẹn bí ìpín àtòbìnrin jọ ń jó. Ó ti yẹ. Òun ní sìn ìwọ rẹ̀ ń bì.
Ó ti yé, but wàá sì máa smile with that same step. Oya. Go now. Oh, smile. Kí lẹ̀ ń lù? Okay. Kí ni? Kò lè, kò lè. Sórí, màá fi ọ̀kan ọ̀ràn tiẹ̀ láyà pé ìwọ fẹ́ ṣàfihàn lọ díẹ̀. Dúró kọ̀ wò mí o, láì ti ṣe o. Lórí báyìí.
Mo rí ọ̀gá.
Ká bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ díẹ̀.
Ọ̀gá, mo rí, ṣùgbọ́n mi lè ṣe.
Kí ni?
Ẹ.